Ṣé wọ́n wà nílé?
Bẹ́ẹ̀ni. Oh, excuse me. Sorry. Òbí tó ń pariwo yìí.
National anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Switch to Chrome to stay.
Àwa ni ìmọ́lẹ̀ ògo gbogbo adúláwọ̀. Ẹ ṣeun, Barrister. Nǹkan tó kàn sí ni pé a máa pe mọ́mì wa, Princess Adéọlá Atayérọ Ọlámìjùlọ, kan fún wa ní ọ̀rọ̀ ìtùnú tó máa ń fún wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ àti àwọn ìmọ̀ràn tó dára tó máa ń gbà wá. Over to you, Princess.
Ẹ ṣé mà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí a wà lénìí. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó kà wá yẹ, tó dẹ̀ dá wa sí di ọjọ́ èní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi tí a pè, tí ẹ jẹ́ wa, tí ẹ wá sí ìpàdé wa lénìí. Olódùmarè á wà pẹ̀lú yín o. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi owó ránṣẹ́ sí wa. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Olúwa á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn panelist wa tí wọ́n máa fún wa ní ọ̀rọ̀ ìyànjú lénìí. Mo fẹ́ gbà wá ní ìyànjú pé kẹ́ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi ara balẹ̀, ká tó kọ́ ọgbọ́n kan àbí méjì láti ẹnu àwọn panelist wa. Ẹ ṣé gan ni, a dúpẹ́ gidi. So Olúwa wà pẹ̀lú wa. Over to you, ma. Ẹ ṣé gan ni.
Thank you, Princess.
Yes, ma.
Barrister Taiwo Odumosu, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní késẹ̀tì A Kò Ní Gbàgbé.
Ọwọ́ àwọn Fúlàní.
A kò lè gbàgbé.
A kò lè gbàgbé ìfi Fúlàní Sẹ́ríkì joyè ní ìgbèríko wa.
A kò lè gbàgbé.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti gba ilẹ̀ ayébáyé wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa.
A kò lè gbàgbé.
Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn.
A kò lè gbàgbé.
Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́.
A kò lè gbàgbé.
Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò.
A kò lè gbàgbé.
Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá.
A kò lè gbàgbé.
Ìfìmọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa.
A kò lè gbàgbé.
Àtìmọ́lé àwọn ènìyàn wa, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá.
A kò lè gbàgbé.
A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ ọ̀lẹ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate.
Ẹ ṣeun, Barrister, fún bẹ́ ṣe tún rán wa létí àwọn nǹkan tí a ò ní gbàgbé. Gbogbo wa, kò séèyàn kankan tó máa gbàgbé ìjọba bó ṣe ṣe Yorùbá, gbogbo nǹkan tó ṣe fún wa, kò sí lè tá máa gbàgbé inú ẹ̀. Á rán wọn létí ńgbà tó bá yá. Ọlọ́run náà máa dẹ̀ tún béèrè lọ́wọ́ wọn. Ẹ ṣeun gan ni. Nǹkan tó kàn sí ni news update láti ọ̀dọ̀ arábìnrin wa Bímbọ́lá Marcus. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣé wọ́n wà on?
Fi login mi ì mọ́rúkọ tó ń fi login, mo ń try láti wá wọn.
Okay.
Bóyá kẹ́ move lọ sí next stage tán bá tí ready.
Okay, kí ó tó di pé àwọn mummy wa máa ready, Mr. Abimbola Marcus, a lọ sí fundraising, appeal for fundraising, gba ọwọ́ daddy wa Apostle Raphael Adébáyọ̀ tàbí Barrister Taiwo if tí daddy wa àwọn tán báyìí tí wà available.
Ó dà pé wọ́n tí wọlé.
Okay, ṣẹ́yìn máa continue before wọ́n bá dẹ̀ dé, wọ́n á sort tiwọn out.
Is that right? Okay. Well, lẹ́ẹ̀kan sí mo kí wa sí, mo kó akó àbọ̀ sí orí ètò títòní láti yẹ ọ̀rọ̀ referendum wò. Ṣùgbọ́n kó tó di pé a máa máa lọ, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ní ọjọ́jọ́ mẹ́jọ, a máa bẹ àwọn èèyàn wa pé kí wọ́n má gbàgbé wípé owó ni kẹ̀kẹ́ ìhìn rere. Ibi tí ọ̀rọ̀ dé lóòótọ́, ó dàbí pé ó ti rẹ àwọn ènìyàn, ṣùgbọ́n a kò gbọdọ̀ jẹ́ kó rẹ̀ wá, torí wípé ọ̀nà tá a ṣe ń lọ, ọ̀nà tó ṣì jìn ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà, kò sẹ́ni tó máa rí gbogbo bí nǹkan ṣe lọ sẹ́yìn tí inú ò ní bíyàn, tí ara ò ní sọ̀yàn wípé irú nǹkan wo ni àwọn èèyàn ń ṣe yìí. Ṣùgbọ́n tá a bá tún wò ó ní ìdàkejì náà, ó lè ṣe bẹ́ẹ̀ yẹn rí torí pé òye ò yé àwọn èèyàn tó. Ṣùgbọ́n ṣe tí a dẹ̀ ti wá rí ibi tọ̀nà ń lọ, tí àwọn tó yẹ yé tó ń fi ọ̀nà hàn wá pọ̀nà ọ̀nà ibi tí ọ̀nà gbà rí, Ó yẹ kí a fi owó ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ ká ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe. Ara àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gbé náà, òun ni discussion ṣe máa wáyé lórí ọ̀rọ̀ referendum lénìí, pé kí ló ń jẹ́ referendum. Kì í dẹ́ ṣe pé káwa nìkan ká dá gbọ́, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo ìgbèríko wa la fẹ́ kó kí akitiyan yẹn kó dé. So tó bá dẹ̀ máa dé akitiyan yẹn, wọ́n ti ní ẹnu òfo kì í dún yànmùyànmù. A gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan láti fi gbé lọ síwájú. Torí ẹ̀, a máa fi website wa, ibi tí ẹ ti lè rí owó, ibi tí ẹ ti lè rí sign tẹ máa fi fún wa ní owó yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, a máa fi sí orí chat box láti jẹ́ kí olúkálùkù kan rí láti fi ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan-an.
Ẹ ṣé, Barrister. So tí daddy wa Apostle Raphael bá dé, àwọn náà á tún appeal, wọn á ṣe sọ títí wọn láti bẹ̀ àwọn ẹbí wa pé ẹnu òfo ń dún yànmùyànmù o, owó dẹ̀ ni kẹ̀kẹ́ ìyìn rere. Òyìnbó ní pé "Put your money where your mouth is." A lè ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe láì jẹ́ pé a rí owó fi ṣe. Ẹ̀yin bàbá àti ìyá wa, ẹ̀yin sister wa àti brother wa tá à ń appeal sí, àwa náà a dúró iṣẹ́ wa, a kàn fílẹ̀ fún yín pé ẹ̀yin nìkan ni kẹ́ máa dáwó. Gbogbo àwọn directorate náà, àwọn ìyá àti bàbá tó wà ńbẹ̀, gbogbo wọn náà ń gbìmọ̀, náà ń try possible best wọn. Mo dẹ̀ gbà ládùúrà yìí pé Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́. Ibi tá a ti ń mówó náà, àpò wa ò ní gbẹ ò, ilé alákàn kì í gbẹ, àpò wa ò ní ṣòfò lágbára Ọlọ́run. Ẹ ṣeun. So Barrister Odumosu, I will call you back. Ẹ̀yin náà lẹ máa introduce àwọn panelist wa. Barrister Odumosu.
Yes, ó dà kí wọ́n sọ fún mi pé kí n ka news update.
Ah, okay.
Wọ́n lápá
Miss Abimbola ò sí, wọn sí around.
Bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ kí n sáré ka ìyẹn.
Okay.
Yes, you are welcome once again to our program. This is the 119th news update of the Yoruba Nation Global Directorate. We welcome you once again to our program today. We understand from the newly inaugurated president of the Federal Republic of Nigeria that petroleum subsidy has been removed. We plead with those who have been suffering from struggle fatigue to be strong, knowing a journey of 1,000 miles starts with one step. And no matter the dark cloud, there will be a silver lining. Let us remain resolute and remain focused on pursuing Yoruba national interests at all times. Thank you for listening. Ṣókí lọbẹ̀ oge.
Bẹ́ẹ̀ni.
No, so ìròyìn náà láti mú wá sétí gbọ́ yẹn.
Wọ́n wọ́n ní kí n dùn púpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ẹ ṣé gan ni. Ẹ kú òrìn kò ní ìdòyìn.
Ẹ ṣé.
Nǹkan ẹ̀yin náà lẹ tún máa continue láti introduce our panelist for today.
Àwọn panelist wa, bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Topic wa lè ní knowing and understanding what referendum is. Báwo la ṣe lè mọ̀ àti pé kí ni referendum gan, kí ló ń jẹ́? A ní ìdá ti ṣe àlàyé fún àwọn ènìyàn wa láti jẹ́ kán mọ bó ṣe lọ sí, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So nídìí èyí, a máa pe àwọn tí a ní lórí ìfà lónìí, Dr. Bíyì Oyèfúlẹ̀, wọ́n wà láàrin wa. Dr. B, you are welcome, sir.
Yes, thank you. I'm with you.
Ẹnì kejì tí máa tún pè náà ni àwọn èèyàn wa, Mr. Ọláwálé Onígẹmọ. Mi ò bí wọ́n ti wà nílé. Mr. Ọláwálé Onígẹmọ. Ok, ó dà pé wọ́n ti wọlé. Ẹnì kẹta ni Dr. Akíntáyọ̀ Ọláyínká. Ó dà pé mo ti rí àwọn lẹ́ẹ̀kan.
A kú ilé o, a kú jókòó.
Ẹ rọra sà. Okay. Yes. So màá fi Ìyálòde, ó dà pé èyí ni, ok, ó dàbí pé èmi ni mo máa ṣe yẹn náà.
Ẹ̀yin lẹ máa ṣe yẹn, question and answer ni mo máa ṣe.
Ok, ẹ máa wọrí. Yes. Àkọ́kọ́ ìbéèrè tí màá kọ́ béèrè, màá direct ẹ̀ sí Dr. Akintayo. Ìbéèrè tí mo dẹ̀ máa béèrè ni pé kí ni à ń pè ní referendum gan-an ni? Kí là ń pè ní referendum? Báwo ló ṣe rí? Báwo ló ṣe jẹ́?
Ẹ ṣé, olóòtú àti gbogbo ilé. Ọ̀rọ̀ tá a pè ní referendum, ó dá lórí ìdìbò láàrin ẹ̀yà tí wọ́n ń ṣe ìpinnu bóyá káwọn ò dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tàbí káwọn ò wà pẹ̀lú àgbájọpọ̀ àwọn èèyàn táwọn bá gbé láti bẹ̀rẹ̀ wá. Fún bí àpẹẹrẹ, ní ìlú ọba United Kingdom. United Kingdom ní àwọn orílẹ̀-èdè tó parapọ̀ wọ́n fi pọ̀ ní United: Scotland, England, Wales and Northern Ireland. Àkókò kan wà tí Scotland sọ wípé àwọn fẹ́ dìbò, àwọn fẹ́ ṣèpinnu láti dá dúró, ìyẹn ní jẹ́ referendum. A lè pè ní ìdìbò, voting, ṣùgbọ́n kì í ṣe voting láti yan olórí orílẹ̀-èdè. Ìdìbò láti ṣèpinnu láti dá dúró, láti tọ́jú ara wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó yàtọ̀ sí ibi tí wọ́n ń gbé tẹ́lẹ̀. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun gan. Dr. Oyefule.
Ah, yes. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí oníṣáájú ti sọ, referendum ni ìbò tó jẹ́ pé direct voting ni, kì í ṣe voting through representatives. Àwọn tí representative yẹn ni bóyá àwọn member of the House of Assembly ní ìlú òyìnbó, upper house, lower house, House of Lords or àbí House of Commons. So lọ́dọ̀ tiwa, Senate àti the other lower house. So various different people náà ní àwọn representatives yẹn tó yẹ pé àwọn yẹn lè dìbò fún kinní kan. That's basically an indirect voting nìyẹn. That's just a colloquial word fún o, kì í ṣe standard word fún ni o. But ní ti referendum yẹn, as opposed to the vote by the representatives, it's the people gangan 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 no máa directly make decision nípa pé ṣé ká ṣe, ṣé ká má ṣe, ṣé báyìí ni kò lọ, ṣé báyìí kọ́ ni kò lọ. And another thing pẹ̀lú referendum ni pé àwọn questions referendum, wọ́n máa ń wà relatively very easy and simplistic questions ló máa béèrè. Question tó bá máa ní pé interpretation lè wà murky, wọn kò, it's not a good question for referendum. Direct, simple, easy, yes or no questions.
Ẹ ṣeun, ẹ ṣeun. Lẹ́yìn yẹn, ìbéèrè tí tó kàn ni wípé ǹjẹ́ a ti máa ń ní a máa ń gbọ́ pé wọ́n ń ṣe petition, wọ́n ń ṣe petition. Ǹjẹ́ ìyàtọ̀ wà láàrin, kí ni ìyàtọ̀ tó wà láàrin referendum àti petition tí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ nípa ẹ̀? Dr. Láyínká.
Ẹ ṣe àdúpẹ́. Petition dá lórí wípé àwọn èèyàn fi ẹ̀hónú hàn wípé nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o, àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Ìní jẹ́ petition. Referendum ó dá lórí wípé nǹkan tá a fẹ́ ṣe nìyí. Méjèèjì lè papọ̀ láàrin kan, nítorí wípé bí ìlú bá ṣe ń lọ tí ò bá táwọn kan lọ́rùn, wọ́n lè fi ẹ̀hónú hàn wípé àwọn fẹ́ dá dúró. Ó dàbí ẹni wípé tí.
Fífẹ̀hónú hàn ó jẹ́ ọmọ lábẹ́ dídádúró tàbí referendum. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn máa ń fi ẹ̀hónú hàn sí oríṣiríṣi nǹkan: owó oṣù ò tó, kò sómi lẹ́nu ẹ̀rọ, ojú ọ̀nà wa ti bàjẹ́, ìjọba ò tọ́jú ẹ̀ ṣe, kò tọ́jú rẹ̀, a sanwó orí, àwọn ibi tí wọ́n fowó orí, àwọn kan tí wọ́n fowó orí wa ṣe. Oríṣi kan làwọn èèyàn máa ń fi ẹ̀hónú hàn sí. Ọmọléèwé sọ wípé owó iléèwé táwọn san ti pọ̀ jù, àwọn ò sì rí kí ètò ẹ̀kọ́ tí wọ́n fáwọn kó já geere. Àwọn èèyàn máa fi ẹ̀hónú hàn, ó sì pọ̀ rẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀hónú tó jọmọ́ ti referendum ìní wípé nǹkan ò lọ déédéé, a fẹ́ dá dúró. Ìgbà yẹn la lè sọ wípé àwọn èèyàn fẹ̀hónú hàn tó jọmọ́ wípé èèyàn fẹ́ dá dúró. So ọmọ lábẹ́ referendum ni fífẹ̀hónú hàn, ṣùgbọ́n fẹ̀hónú hàn ṣe é lò fún oríṣiríṣi nǹkan míì, kì í ṣe referendum nìkan èèyàn máa lo fífẹ̀hónú hàn fún.
Ẹ ṣeun. Dr. Oyefulẹ̀.
Yeah, olóòtú wọ́n gbogbo ẹ̀ náà ni ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, alàgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ náà ti kókó. Petition is a direct appeal sí current governing body. Ó lè jẹ́ nǹkan lọ petition government ni o, bóyá kan lọ petition House of Assembly ni o, House of Representatives ni o, bóyá pé wọ́n tiẹ̀ lọ petition ambassador tó jẹ́ representative of the country ní ìlú míì, wọ́n lè petition ẹ̀ pé a fẹ́ báyìí ni, kí a fẹ́ báyìí, a fẹ́. Àmọ́ gbogbo petition yẹn kò kọjá pé nǹkan tá à ń fẹ́ ni. Àmọ́ referendum ni pé gbogbo àwọn tó wà tó lè make referendum yẹn ṣẹlẹ̀, wọ́n ti agree pé àwọn máa ṣe referendum, àwọn dẹ̀ fẹ́ get the direct vote lọ́dọ̀ àwọn èèyàn, nǹkan tó ń fẹ́ gidi gangan gangan. Kí ó lè ti kọjá pé nǹkan táwọn èèyàn ń fẹ́ náà sọ fún wọn òun yẹn ni petition o. Bẹ́ẹ̀ lè ti di pé nǹkan táwọn èèyàn ń fẹ́ yẹn, ṣé wọ́n fẹ́ exit out of the country ni o, ṣé wọ́n fẹ́ cause a section of the state of the region láti cede away from the current ibi tó wà, irú ìgbà tí Midwest fẹ́ cede out of Western Region láyé àtijọ́, àwọn èèyàn lè kọ petition fún yẹn. But tó bá dé stage tí àwọn tó ń lágbára ní pé ẹ tiẹ̀ jẹ́ àwọ̀ náà, kí làwọn èèyàn ń fẹ́, referendum nìyẹn, olótù.
Ẹ ṣé. A rí wípé kò sí referendum nínú ìwé òfin Nàìjíríà 1999. Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún Dr. Ifule?
Ọ̀nà, yes, ọ̀nà àbáyọ wà. Níbi wọ́n sọ nínú tí bá máa ka part of the 1999 constitution as amended, section 14/2/A tó sọ pé sovereignty belongs to the people of Nigeria, from whom government through this constitution derives all power and authority. Through the constitution. Keyword ńbẹ̀ nìyẹn pé it's through the constitution ni àwọn current government ní agbára láti ṣiṣẹ́. Àmọ́ tí referendum, issue of referendum tí kò bá sí nínú constitution, kìíní kan wà tó ń pè ní constitutional amendment. Tó bá jẹ́ pé will of the people, bí section 8 sọ, bó jẹ́ pé will of the people ni pé amendment yẹn gbọ́dọ̀ should be inserted in it.
If it becomes the will of the people, then ó wà mandatory for the governing group, government, láti go by the will of the people. Now, to answer your question directly, ṣé ọ̀nà àbáyọ wà? Ọ̀nà àbáyọ wà by amending this constitution to reflect pé àwọn èèyàn lè request fún referendum.
Ẹ ṣeun. Dr. Akintayo.
Ẹ ṣé, olóòtú. Nǹkan mẹ́ta ló wá sọ́kàn mi nípa ìdáhùn sí ìbéèrè yìí láti ṣàfikún sí nǹkan tí àwọn bàbá Oyèfúlẹ̀ sọ. Àkọ́kọ́ tó jọ mọ́ constitution, ìwé òfin, ìní agbára tí orílẹ̀-èdè ní láti yí òfin wọn padà. Ní ọdún tó lọ yìí, ọdún tó ṣẹ̀ parí tá a bẹ̀rẹ̀ míì báyìí, olórí orílẹ̀-èdè Nàìjíríà fi agbára fún àwọn ìjọba ìpínlẹ̀ láti máa darí energy, electricity gbogbo ìpínlẹ̀ wọn. Kò dẹ̀ sí ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fi kún un. Tó fi hàn wípé ìwé òfin tá a bá ní, a ní agbára láti máa yí padà bí ìgbà bá ṣe ń yí padà ní ọ̀nà tí yóò máa tu àwọn ènìyàn wa lára, láti ṣàfikún nǹkan tí àwọn bàbá sọ. Ojú mi tó máa tó fi wò ó ní wípé lákòókò ìgbà tí àwọn ìjọba Gẹ̀ẹ́sì tí wọ́n ń darí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lágbàáyé, kò sófin kankan tó sọ wípé kí wọ́n dá dúró, independence, 1900s, 1800s, kò sí nǹkan tí ń jọmọ́ independence. Ṣùgbọ́n àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní yájú, wọ́n rí wípé àwọn fẹ́ dá dúró. So from nowhere, òfin gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ wípé ok, ẹ á ṣòfin mi, orílẹ̀ tó bá fẹ́ dá dúró kó ní léyìí, kó ní tọ̀hún. A sì rí pé India ṣe tiẹ̀, Ghana ṣe, Nàìjíríà ṣe, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè bẹ́ẹ̀ sì ní ṣe. Wọ́n ti ẹ̀ ní pé kò sínú òfin tẹ́lẹ̀, táwọn èèyàn bá nílò nǹkan, a lè kí bọnú ọ̀rọ̀ tó yẹ ká jíròrò lé lórí. Tá bá sì jíròrò lé lórí, bọ́sẹ̀ ẹsẹ̀ 4 ni o, oṣù 6 ni o, ọdún kan àbọ̀ ni o, yóò wọnú ìwé òfin, yóò ṣeé ṣe. Kìí ṣe wípé bóyá kò ní ṣeé ṣe, ìgbà tí ó ṣeé ṣe ní issue. Pé kíní kan ní ṣeé ṣe yẹn o, ẹ jẹ́ ká túnú. Ó jẹ́ nǹkan kejì tí mo fẹ́ fi kún. Ẹ ṣáà dúpẹ́, olóòtú. Ẹ jẹ́ ká ní àgbà yẹn, section human rights, mo fẹ́ add kan, so that's all. Ẹ ṣé, it's part of human rights. Ẹ ṣé sir.
Ok, ó dà pé Dr. Oyèfọ́lẹ̀, ẹ fẹ́ sọ nǹkan kan.
Ẹ mo sorry o, alàgbà Táyọ̀, mo kọ́ rò pé ti gúnlẹ̀ ni o. I didn't mean to interrupt you, sorry. Yeah, olóòtú, mo fẹ́ sáré add kinní kan, actually àfikún fún nǹkan tí alàgbà sọ ni. The constitution is a living document.
Document.
It's a living document. Ọmọ ọdún 7, by the time tó bá fi máa turn sí 27, that's 20 years later, á tún ti yàtọ̀ sí bó ti rí 20 years ago. So the constitution is a living document. Gẹ́gẹ́ bí èdè tá à ń sọ, language is a living instrument. Tí àwọn Ògèdèngbé, Gbógungbòrò, àwọn Aláàfin ayé àtijọ́ tó bá padà wálé ní wọn kú ní understand Yorùbá tá à ń sọ ìyẹn wá ń kọ́, because language is living and dynamically growing. Bẹ́ẹ̀ náà ni constitution ti rí. So constitution at any time can be adapted as long as there's a will to do so.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìbéèrè kẹrin, a ní ǹjẹ́ àwọn ilé amòfin ibi tí wọ́n ti ń ṣe òfin fún wa, ǹjẹ́ wọ́n lè ṣe òfin lórí ọ̀rọ̀ referendum bí? Tẹ́ bá ní kẹ́ wo bí ìlú wa ṣe rí, bí Nàìjíríà ṣe rí ńsìn, àti bí àwọn olóṣèlú ṣe ń ṣe, ǹjẹ́ wọ́n ní political will láti ṣe irú iṣẹ́ tá a fẹ́ kán ṣe yìí? Tán bá ní, kí ló yẹ kán ṣe? Tán bá ní, kí ló yẹ kán ṣe? So Dr. Ifúlẹ̀, jẹ́ ń bẹ̀rẹ̀ lọ́tọ̀dọ̀ yín.
Ẹ ṣe gan lóòtú. Ṣé ó possible? Yes, ó possible. Bẹ́ẹ̀ ṣé wọ́n máa ṣe? No, wọn ò ní ṣe. Kí ni tó ń fi ní ṣe? Wọ́n ní pé constitution need the two-third vote láti amend, and two-third of the vote tí ìbá ṣe constitutional amendment kò sí lọ́dọ̀ wa, ó wà lókè ọ̀yà. Òkè
Agbára pé.
Mo sọ̀rọ̀ o.
Sorry, èèyàn kan interrupt mi.
Oh, mo sọ, mo rò pé ó bá mi, ok. Lókè ọ̀yà ni two-third wà. Ṣé a lè convince wọn kó ṣe constitutional amendment? Mo máa doubt ẹ o, 'cause nǹkan tí current constitution yẹn pé wọn gan. Àmọ́ mo wá fẹ́ gbé ọ̀rọ̀ yìí lọ síwájú. Nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi kọ́ lélẹ́yìí tí máa dáhùn yìí o. Àmọ́ tí political will bá wà láti redo the census, the political will bá wà láti redo the census, ká dẹ̀ fún àwọn census taker yẹn ní mandate, no see, no count. Mo níyàwó márùn-ún lé, bó ṣe mẹ́rin ni, mo níyàwó mẹ́rin lé, mo dẹ̀ ní ọmọ 27. Ó mà dà bóná wà. Ah, méjì péré ló wà níbí, ìyàwó kan dẹ̀ ló wà nílé. No see, no count. Ìyàwó kan, ọmọ méjì la máa count níjọ́ yẹn. So yìí tá a bá lè ṣe very very strongly and ká wà dedicated to that concept, àárín ní pé all of a sudden Òkè Ọya máa padà wá sí the rest of West African fauna and flora all over West Africa. Tá a bá lọ láti Chad, no, ká tẹ̀ bẹ̀rẹ̀ láti lo Cameroon as part of it. Tá a bá lọ from Cameroon all the way to Ivory Coast, Cote d'Ivoire, títí dé Liberia mọ́ Sierra Leone, lọ sí Gambia lókè. There's one common trend to join one together. As you go from the coastal area and you go northwards, especially towards the Sahara, population máa ń decrease ni. Population density máa ń decrease, except in Nigeria. Nigeria nìkan ní Kano ti ní èèyàn ju Èkó tó Èkó. Èmi dẹ̀ lè fọwọ́ sọ̀yà léni pé Kano ní population tó Ajégúnlẹ̀ àti Mushin. Màmí ní pé ká káàntì àwọn yòókù, ẹ mú Ajégúnlẹ̀, ẹ mú Mushin. There's more people there. Ṣùgbọ́n ọgbà tó pé what you see is what you count náà ṣe l'Ájégúnlẹ̀ àti Mushin. And ní Kano, what you don't see you count náà ṣe ń bẹ̀. Abájọ tí situation yẹn fi rí bẹ́ẹ̀. So tí tó bá lè ṣe real census, kán dẹ̀ change, kán dẹ̀ mú representative based on the census, ńgbà yẹn there may be the political will to change the constitution. But you see, mandate of the presidency nìkan mo rò pa ṣe lè fi ṣe, or ká ṣe díẹ̀ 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 díẹ̀, but it may not be a direct action immediately nsìn láti achieve goal tí ẹ sọ yẹn, olótìú.
Ẹ ṣé. Ẹ Dr. Akíntáyọ̀.
Ẹ ṣe lótú. Ẹ kàn jẹ́ kí n fi kún wípé bàbá ti sọ̀rọ̀ most of the things tí ó jọ mọ́ ìbéèrè yìí. Ẹ jẹ́ kí n fi kún wípé ó yẹ kí ọ̀rọ̀ referendum kó máa wà lórí table ní gbogbo ìgbà. Tí ò bá sí lórí table fọdún 4, á gbàgbé ẹ̀. Tó bá ń wà lórí agenda ní gbogbo ìgbà, at least lẹ́ẹ̀mẹrin lọ́dún, lẹ́tà kan wọlé tó sọ wípé àwọn kan kọ lẹ́tà wọn láwọn fẹ́ dá dúró, tí wọ́n sì kà, kódà jọ pé wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ kankan ní àní ṣe lónìí. Láàárín oṣù 4 míì, òmíì tún wọlé dé. Wọ́n mọ̀ wípé nǹkan kan wà tí ń lọ. Àpẹẹrẹ tó dára jù tí mo ní ní Scotland. Wọn ò ní dákẹ́.
Gbogbo ìgbà ni wọ́n máa gbé jáde wípé Scotland dá dúró, even though wọ́n dá dúró, wọ́n sì sọ pé àwọn fẹ́ dá dúró. Èmi sì mọ̀ pé nígbà bá dọjọ́ kan, Scotland dá dúró. So tá iṣu tá a bá tẹnu mọ́ kì í jóná. Ó jẹ́ àpẹẹrẹ kan tí mo fẹ́ fún wa. Èkejì tí mo fẹ́ sọ ni regional development. Tá a bá ládùúró títí di ọjọ́ tá a dá dúró ká tó máa kọbi ara sí kádùúgbò tẹ̀síwájú, nǹkan ti bàjẹ́. Nítorí náà, èmi bá rọ̀ wá wípé ká kọbi ara sí regional development. Bá à ń ṣe ń fi ọwọ́ kan wò bẹ́ẹ̀, ká máa fọwọ́ kan wá sùn and ká máa fojú síbi tí iná wà. Ká má dúró ọdún 4 àbọ̀dún 2 ká tó sọ̀rọ̀ nípa báwo náà ṣe ń tọ́jú adìẹ ní Òkè Ògùn, báwo náà ṣe ń gbin ẹ̀pà ní Ìjẹ̀bú, báwo náà ṣe ń ṣe òróró ní ìbòmí Iléṣà, báwo ni kòkó, báwo la ṣe ń lo kòkó wa ní Ifẹ̀, and báwo la ṣe ń produce Bournvita and Ovaltine and chocolate nílùú gángangangangangangangan, kó tó di wípé referendum ọ̀bọ̀ sí, kó tó di padà dúró. Then níparí, tá a bá ń sì kó àwọn ọrọ̀ ajé yìí ká lò nílẹ̀ wa, káwọn èèyàn wá ní okun lára, àìsàn má máa ṣe wọ́n. Èyí tó bá kù, wọ́n lè tà sí ìlú mìíràn, tó jẹ́ wípé á ní àlàáfíà ní àdúgbò wa. Nípa ti ẹ̀kọ́ náà, kí ni ìmọ̀ràn ta ní fún ẹ̀kọ́ ní àdúgbò ibi tí à ń sọ̀rọ̀ báyìí ní South West Nigeria? Báwo lẹ̀kọ́ wọ́n ṣe fẹsẹ̀ múlẹ̀ tí ó dára, tí á wẹ̀, tá a yàn kàìnkàìn, tó jẹ́ pé ibikíbi tá a bá bára lágbàáyé, á lè dá dúró gẹ́gẹ́ bí ẹni tí ó ti àdúgbò yẹn wá? Ẹ má bínú pé èmi náà fi nǹkan míì kan yàtọ̀ sí nǹkan tá à ń sọ. Ẹ ṣé, olóòtú.
Ẹ nǹkan tí mo wá tún fẹ́ béèrè lọ́wọ́ yín sì ni pé tá bá tiẹ̀ ní ká wá ṣe referendum yẹn gangan gangan gangan, àwọn wo gan ló yẹ kí wọ́n ṣe agbátẹrù ẹ̀? Àwọn wo gangan ló tọ́ sí láti ṣe agbátẹrù referendum? Tá bá tiẹ̀ ní kán ìjọba pé referendum yìí o, àtẹ̀dẹ̀ tí wàá gbà wọlé, àwọn wo gan ló yẹ kó ṣe agbátẹrù ẹ̀? Ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn fún yẹn, Dr. Akintayo?
Ah, olóòtú, ẹ̀yin gangan ní ẹ lọ ṣáájú. Ẹ ṣe, olóòtú. Nǹkan tó yẹ ní ìmọ̀ràn tèmi ni wípé kíní yóò bẹ̀rẹ̀ lánàá, kò sì bẹ̀rẹ̀ ńjẹta, ó ti nítàn lọ́wọ́lọ́wọ́ báyìí. So tí directorate bá kọ lẹ́tà kan lónìí, tí lọ́ọ̀yà kan sì lọ fi lélẹ̀ ní ìjọba ìpínlẹ̀ tàbí olú ìlú ní orílẹ̀-èdè wa lọ́hùn, wọn ní sọ pé àwọn ò mọ ẹgbẹ́ yìí rí. Èkejì ní wípé grassroots awareness tá à ń sọ kò yẹ kó dúró fún ìṣẹ́jú kan. Èyí tí mo sọ gbẹ̀yìn lẹ́ẹ̀kan nípa
Ó dàbí pé ìbéèrè mi yẹn kò yé yín dáadáa.
Kò yé.
Nǹkan tí mo pè ní pé who will organize and administer the referendum for the people? So yé yín?
Who will do it?
Who will administer it for the people? Yes, who will organize it? Is it the people that will organize by themselves or is the government that will organize it for the people?
The people have to do it and tender it to the government. Okay, the question is, lọ́jọ́ referendum ní sọ, lọ́jọ́ referendum, ta ló máa coordinate?
No, kó tó di gba coordination. Àwọn wo ló yẹ kó organize ẹ̀? Àwọn wo dẹ̀ ló yẹ kó administer ẹ̀?
Ìlú lèmi rò pé ó yẹ kó yẹ organize ẹ̀. Ìlú kọ̀ọ̀kan ní aṣojú tí wọ́n nífẹ̀ẹ́ wípé kí á dá dúró. So àwọn yẹn wọ́n á ṣe ìpàdé wípé a fẹ́ dá dúró. Lẹ́yìn ìgbà tí grassroots awareness bá ti ń lọ, ọjọ́ á wà tí a máa mú wípé a fẹ́ ṣe ìpàdé, nǹkan báyìí la sì fẹ́ gbé hàn, la fẹ́ gbé síta fún ìjọba. So aráàlú ló yẹ kó ṣe, ṣùgbọ́n aráàlú ò lè dá ṣe láì ládarí.
So a nílò adarí nílùú kọ̀ọ̀kan, a nílò adarí ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, a sì nílò adarí tó máa kó gbogbo wọn jọ, tó máa dá ọjọ́ tí a máa ṣe nǹkan báyìí.
Okay. Dr. Ifule, ṣé ẹ ní nǹkan láti sọ sí?
Yes, good question nìyẹn. Ròdébẹ̀rẹ̀ náà kí n má parọ́. Bẹ́ẹ̀ a gbọ́dọ̀ wo nǹkan tó ti ṣe ní other parts of the world. Báwo ni Scotland ti ṣe, báwo náà ti ṣe referendum tiwọn? Báwo ni Catalonia ti ṣe? Báwo ni other countries ti ṣe? Tá bá jókòó, tá bá wò dáadáa, tá study ẹ̀, à lè come up with a model of nǹkan báwa náà máa ti ṣe tiwa. Àmì kò mí pa máa copy wọn o. Eléyìí tó dá nínú tiwọn, àyọ àmúbẹ. Eléyìí tí ò dá, àfi sẹ́gbẹ̀ẹ́. But all in all, àwọn èèyàn náà ló máa, àwọn èèyàn wa wo nìyẹn? Ṣé ọlọ́pàá ni? Ṣé school teachers ni? Ṣé àwọn agbèrò boys ni? Ó lè jẹ́ representative of each and every one of those la máa mú. As long as we can get the correct thought, feeling of the people, ibi tí àwọn èèyàn ò ti ní at the last moment, ibi tó máa ti fill paper wọn, ibi tá à ní rí èèyàn tó máa push wọn one way to the opposite side. A yes referendum là ń wá. Yes referendum pé yes referendum, positive referendum rather, positive referendum là ń wá. So a máa wá ọ̀nà àti ṣe náà ní tó máa fi wà positive, as long as the vast majority of our people want it. Ibi tí education àti ìmọ̀ tún gbẹ́dọ̀ wà ní, a gbẹ́dọ̀ campaign dáadáa gan-an ni. Ká assume sí pé ó lé 20% tó kò tí ẹ wọ 25% of our people náà mọ̀ the issue at hand. How do we reach the remaining 75, 80%? Ìyẹn la gbẹ́dọ̀ ṣe, so that when people are very much aware, then we can push this referendum on. But mú mi nípa gbẹ́dọ̀ ṣe serially o. That making people aware should be an ongoing act. Eléyìí tí very good point tí Mr. Tayo, Dr. Tayo sọ, the idea of bringing referendum up so frequently, it has to continue to go on. Making our people aware has to be continue to occur. And eventually, tó bá di ìgbà tí tọ́lọ́run bá máa ṣe, tó máa ní pé next month ní referendum o, àwa aware, we will have been equipped well enough láti lè put our actions in place so that nǹkan tó dáa ló máa jáde fún ìlú wa. Olótùú.
Ẹ ṣeun. Ìbéèrè tí mo máa béèrè ń sìn, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ náà, ìjọba ni ó fẹ́ kàn máa ṣe ètò pé kàn ṣe referendum. Tó bá yẹ pé ìjọba Nàìjíríà gbà, ìjọba Nàìjíríà, àwọn state government, àwọn ni wọ́n máa gbé ètò yẹn kalẹ̀. Tí wọ́n bá ti ṣe òfin lé lórí, wọ́n á gbé kalẹ̀ pé ok, àwọn ti yan commission tó máa ṣe referendum yìí ó, tán dẹ̀ máa organize ẹ̀, tán máa ṣe everything. Ǹjẹ́ ó wá tọ̀nà kí ìjọba kí ó lọ́wọ́, ìjọba àpapọ̀ kí ó fọwọ́ sí àbí kó má fọwọ́ sí? Nǹkan tí mo try láti gbé ni pé it is incumbent of citizens to ensure the federal government did not interfere in the conduct of the referendum. Is that right or wrong? Tí state government bá sọ pé àwọn organize ẹ o, kan ṣe referendum o, ǹjẹ́ ó tọ̀nà kí ìjọba àpapọ̀ náà kó lọ kó fọwọ́ sí àbí kó lóun fẹ́ dá sí, since tí kò sí ètò kan ń bẹ̀, Dr. Ifule?
Ok, olóòtú, èmi rò pé ilé tó kan federal government wà nù ẹ o.
Ẹ ṣàlàyé fún wa.
Pé inú èmi ò ní dùn kó yẹ pé state government nìkan ló máa wà on the issue of referendum. A gbọ́dọ̀ ṣiṣẹ́ wa dáadáa tó yẹ pé federal government gan ló yẹ kó drive ẹ̀ bẹ́ẹ̀, ó ti yẹ kó put certain things in place. First of all, census tá a sọ lákòókò yẹn, ó ti yẹ ká put it in place. Àwọn tó dẹ̀ sọ pé àwọn ń fẹ́ restructuring, pé federalism, hopefully wọ́n ti put it in place. Ṣé A long path ní gbogbo nǹkan tá à ń ṣe yìí. Referendum and statehood ní ultimate aim most of the people tá wà lórí platform yìí. But that ultimate aim is not something that just occurs tomorrow. Along that path, yes, restructuring àti ṣẹlẹ̀, federalism àti ṣẹlẹ̀, kọ́mọ́ máa pa wá lù àti ṣẹlẹ̀, kí àwọn Fúlàní, àwọn tó ń gbé AK-47, wọ́n á ti kó gbogbo wọn sẹ́wọ̀n. Àmọ̀tẹ́kùn wa láti Èkó títí lọ sí Oǹdó, lọ sí Kwara, Àmọ̀tẹ́kùn wa ti wà empowered láti make sure pé wọ́n ò pa wá, wọ́n ò rape àwọn ìyá wa àtàwọn ìyàwó wa. Gbogbo àwọn yẹn, those are all steps along the way. Tó bá máa di ìgbà referendum yẹn, I do pray to God pé federal government á lọ́wọ́ sí, á dẹ̀ wà in tandem pẹ̀lú state government àti which will now be in tandem with the local council chairman, local council láti actually do the voting. Olótù.
Ẹ ṣeun. Ẹ Dr. Akintayo, ẹ unmute ara yín.
Ẹ ṣé lótú. Ó yẹ kí ìjọba àpapọ̀ mọ̀ nípa nǹkan tó ń lọ. Mo kàn fẹ́ ṣàlàyé díẹ̀ ní lórí bóyá lọ́wọ́ sí àti níní lọ́kàn, níní ìmọ̀ pé òun mọ nǹkan tí ń lọ ní àdúgbò òun. Apá kejì ẹ̀ ni wípé ṣé kí wọ́n control rẹ̀? Kò sí bí ìjọba àpapọ̀ ṣe lè ní ipá láti control tí kò ní fì sẹ́gbẹ̀ẹ́ kan. Ìdí náà tí a fi sọ̀rọ̀ nípa independent INEC. How independent it is, I don't know. But ó yẹ kí ìjọba àpapọ̀ mọ̀ nǹkan tí ń lọ ní. Èkejì, ó yẹ kí ìjọba àpapọ̀ kó sọ wípé òun ò dá wọn dúró kí wọ́n ṣe independent. Kó jẹ́ pé láti inú ìjọba àpapọ̀, láti inú ẹ̀ wá lóòótọ́ lóòótọ́ lóòótọ́, kò ní ulterior motive. Ẹ jẹ́ á wo nǹkan tí wọ́n tiẹ̀ ṣe. Ẹ jẹ́ á wò bóyá gbogbo wọn tiẹ̀ sọ pé àwọn tiẹ̀ fẹ́ dá dúró. Ẹ jẹ́ á wò bóyá wọ́n tiẹ̀ lè ṣe. But the other way ní facilities tí wọ́n á lò, bóyá paper tàbí ìbò, oríṣi nǹkan báyẹn. Yá ìjọba ìpínlẹ̀ wọ́n lè lọ́wọ́ sí yẹn, kó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó pèsè ballot paper, yes, no boxes àtàwọn tí ó go round. So kò nílò kí ẹnìkan wá láti orílẹ̀-èdè míì láti wá bá wọn ṣe yẹn. Wọ́n lè ní independent observer also ní wọ́n fẹ́ ṣe, but ọmọ ìlú ló yẹ kó ṣe nǹkan ara rẹ̀. Wọ́n dára wọn mọ̀, wọ́n ti kara wọn iye wa tá a gbà wò pé à ń lọ nìyí, yes, iye àwọn tó sọ pé no nìyí. Ṣùgbọ́n foundation gbogbo ẹ̀ ni wípé kí ìlú ó dùn kó tó di wípé èèyàn á ṣe é, tó fi jẹ́ wípé òǹkàlùkù ló lè dá nǹkan ṣe. Wọ́n mọ̀ bí ètò ẹ̀kọ́ ṣe ń rí, omi ṣe ń rí nílùú, iṣẹ́ àgbẹ̀ ṣe ń lọ déédéé. Nǹkan tí a lè dá ṣe ní tá a bá dúró tán yóò jẹ́ kí inú àwọn èèyàn dùn wípé, "Ah, why not? Ẹ jẹ́ ká tẹ̀síwájú." So ní kókó, kíjọba àpapọ̀ mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n kó má fi gbogbo agbára ẹ̀ control rẹ̀, torí pé yóò fi sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n jẹ́ kí ìjọba ìpínlẹ̀ káwọn ó lo agbára láti rí i pé nǹkan lọ déédéé. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun. Ìbéèrè kan èmi tó kù ni wípé ǹjẹ́ ó yẹ kí àwọn ará ìlú kí wọ́n máa bẹ ìjọba, pàápàá jùlọ àwọn political class, àwọn olóṣèlú wa, pé kí wọ́n lè jẹ́ kí wọ́n ṣe referendum yìí? Ǹjẹ́ ó yẹ kí wọ́n lobby wọn fún irú nǹkan báyìí? Dr. Ifule.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I lost you for a second.
Should citizens be lobbying Yoruba political class and elites to agree to the issue of referendum? Do we need to lobby them?
Oh, I see. Ah, èmi personally, I think we need to. Ibi lára awareness yẹn náà ni ṣé hàn pé kí.
Báwo ni Yorùbá ti ń sọ, lára ìjà ni eyín wà. Ẹ̀hẹ́n. We have to lobby them, we have to cajole them, we have to beg them, we have to do whatever it needs to be done láti fi convince wọn ní pé nǹkan tá à ń wá yìí o is to the benefit of everybody. So to answer your question, yes, we need to lobby them and ask them to join.
Ẹ ṣeun. Dr. Akintayo.
Tẹ́wọ́ gbà mí láàyè kí n fi ọ̀rọ̀ the word diplomacy into it fún nǹkan tí àwọn bàbá Oyèfúlẹ̀ sọ. Wọ́n lè pè ní lobbying them, or we may also say that to be diplomatic. Bí ìgbà tí yẹn sell a product wípé tí kìíní bá yanjú tán, á jọrọ ara wa. Tí kìíní bá yanjú tán, á ra tìmọ́ níbẹ̀ wọn. Àwa náà sì ta ìpà níbí. Tí kìíní bá yanjú tán, á fún yín láǹfààní kẹ káwọn ọmọ tó fẹ́ mọ bàálù wà kí wọ́n wá máa kọ́ bí wọ́n ṣe wa bàálù ń bì. Ẹ̀yin náà sì fún wa láǹfààní, àwọn ọmọ tó bá fẹ́ mọ bí wọ́n ṣe wa odò, wọ́n wá wẹdò lọ́dọ̀ yín. Diplomatic in the way they handle it. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun. Ìbéèrè kan tó kù tí mo máa béèrè lọ́wọ́ wa ni pé, in view of the way Ìjàngbara has been manipulated, do you think we have a duty to inform our people on how to vote? Ní ọjọ́ tó bá ti agree pé ká ṣe referendum. So Dr. Ifule.
Should we encourage?
Yes.
People?
Do we have a duty to inform our people on how to vote on such a day?
Ó di dandan. Ó di dandan. And then we can't force them. Then we need to explain to them. Gẹ́gẹ́ bí Alàgbà Táyọ̀ ti sọ, Dr. Tayo, we need to diplomatically let people know why it is to their advantage to vote the way the can vote in a way tó máa wà positive for that referendum. And of course, ẹ má gbàgbé o, there will always be a group of people tó ń fẹ́ referendum o, tó ń fẹ́ kí Yorùbá kúrò o, tó ń dẹ̀ fẹ́ kí bọ́ ti ń pa wá ní last month, 2 months ago, ó pé wọn o. And you may be wondering pé irú àwọn èèyàn wo ló pé. Èmi kàn lè sọ as a student of human behaviour nípa nǹkan wà tó pé Ọlọ́run kan ní jẹ́ kán pọ̀ láàrin wa ni, but that 2, 5, 10% of the population wà ń bẹ̀ tá a lè convince. But tá a bá ti lè convince bí 51% ní referendum àbí? So tá a bá ti lè convince up to 60, àti we are the àti wọ àti dé promised land nìyẹn. So we need to educate, we need to make our people aware in a diplomatic way, in a very positively diplomatic way. Olóòtú.
Thank you, sir. Dr. Akintayo, kí lẹ ní sọ sí?
Bàbá ti sọ gbogbo rẹ̀, so we have to be ready and up to the task. Ẹ ṣé, olóòtú.
Mi mọ̀ bóyá ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ sọ sí nǹkan tẹ́ ti sọ sí, that's parting shot, kó tó di pé mo máa pe ẹni tí wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ wa.
Ṣé mi àbí bàbá?
Bẹ́ẹ̀ni, any parting shot for.
All right, just to say wípé ẹ jẹ́ ká
wọ́n ti ń ṣò wọ́n ti ń ṣò pé wọ́n ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn nípa ọ̀rọ̀ ìjàngbara.
Ọjọ́ kan kọ́ ni a kọ́ ìlú Róòmù, ọdún tó pọ̀ ni a fi kọ́ ìlú Róòmù. So Rome was not built in a day. Nítorí náà, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Èkejì, iṣu tá a bá tẹnu mọ́ kì í jóná. Ẹ jẹ́ ká máa sọ́ǹsọ̀. Ẹ sì jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká máa gbé nínú ìfẹ́. Ẹ sì jẹ́ ká máa sọ òtítọ́. Let's be very frank with ourselves.
Tẹ́nìkan bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ. Ẹ bá dẹ̀ ṣe nǹkan tó dára, ẹ jẹ́ ká gbó wọn láyà kí wọ́n tẹ̀síwájú. Ká má rí ẹnikẹ́ni nínú àwọn èèyàn wa tí yóò máa ṣe ìbàjẹ́. Wọ́n tó dọjọ́ tí referendum ó bọ̀ sí o, èyí tá a ní lọ́wọ́, ẹ jẹ́ ká tọ́jú ẹ̀. Iṣẹ́ oko, iṣẹ́ àgbẹ̀, ẹ̀kọ́, òtítọ́, àṣà dáradára, ẹ jẹ́ ká mú yẹn lọ́kùnkúndùn kí wọ́n máa tẹ̀síwájú. Tó fi jẹ́ kí wọ́n ti ẹ̀bí á léèrè wípé ṣé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ dá dúró náà nìyí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà nì? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé, olóòtú.
Yeah, Dr. Ifule, any parting shots?
Oh, sure. Parting shot, èmi máa wà straight up, máa go along the area of knowledge. Mo dẹ̀ máa go back sí nǹkan tí Tai Solarin máa ń kọ tó ń sọ pé knowledge is light. And so the wise men, the sages say, just like ignorance is darkness. A gbẹ́dọ̀ enlighten àwọn èèyàn wa, àwọn láàrin wa tá mọ the professors among us. Mo dẹ̀ rí a few of them tó ń fojú pamọ́ ń bí báyìí. Ojú wọn ti show. They must go out and Professor Gedegbe, ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀ o. Well, they must, these people who have natural ability to really talk. Tẹ́ bá rò pé mi lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí ẹgbẹ́ Dr. Gedegbe síbẹ̀ kí wá wo idán gbógungbòrò. So our professors must go out, our teachers, secondary school teachers, primary school teachers must go out and enlighten our people. A gbẹ́dọ̀ spread the light. We must spread that light. We must spread the knowledge pé báyìí la ti rí tẹ́lẹ̀ o. Àwọn èèyàn tó ń bú wá sí pé Yorùbá ọ̀lẹ, Yorùbá ti bí, even lára àwọn èèyàn wa tán ní pé Yorùbá is nothing, Yorùbá is nothing. Ẹ máa mọ nǹkan kan. Èmi mọ̀gbà tí Yorùbá jẹ́ something o. In fact, mo mọ̀gbà tí Yorùbá jẹ́ something gan tiẹ̀ ni. So we need to teach our people our history. Tá a bá teach wọn history 17th, 18th century, ẹ jẹ́ á kọ́ wọn history of 1951 now. Let us teach them what we were shortly before independence. Let's teach them ní pé ìgbà tí Minister of Agriculture gba £1,000 bribe, mi ì pé ló lè o, bẹ èèyàn kọ́kọ́ mú sórí table ẹ̀ ní ìgbà tí wọ́n wá kí, and the world went around. He had to resign because he didn't ask the guy to come back in and take his 1,000 pound, take it away. So that's who we were, and that's who I strongly believe we still are. Ó kàn pé a ti ní covering of ìwà olè, ìwà panṣágà tá a kọ́ from other people, a ti sọ di ara wa. So we need to teach our people all those things. So olótù.
Ẹ ṣé gan, Dr. Ifule, thank you so much. Abala kan ló lọ nínú program wa yẹn. Ẹ fi yé wa wípé referendum jẹ́ ọ̀nà tí àwọn ará ìlú tí wọ́n fi ń sọ wípé a fẹ́ ilé yìí, a ò fẹ́ ilé yìí, tí ó lè jẹ́ pé ìjọba ló máa ṣe fún wa. Ẹ dẹ̀ ṣàlàyé fún wa náà wípé referendum àti petition, ìyàtọ̀ wà láàrin wọn. Oríṣiríṣi petition ló wà o. Petition a fẹ́ kọ ìyàwó, petition a fẹ́ fi ẹ̀hónú wa hàn, àti oríṣiríṣi ló wà. Ṣùgbọ́n ṣe ni petition ṣe ló jẹ́ àtẹ̀lé referendum. Ẹ dẹ̀ tún sọ fún wa náà wípé nínú pé 1999 constitution, lóòótọ́ kò sí referendum bẹ́ẹ̀, ṣùgbọ́n ìjọba gẹ́gẹ́ bí agbára tí constitution fún ìjọba, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣe òfin fún wa, gẹ́gẹ́ bí agbára tí constitution fún wọn, wọ́n lè ṣe òfin, wọ́n lè yí òfin padà pé àwọn fẹ́ kí referendum kọ́ kó wà nínú ìwé òfin wa. Á dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn rí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ń sìn. Ṣùgbọ́n lóòótọ́ náà ní agbára yẹn, ẹ̀rù ń bà wọ́n, wọn ò fẹ́ lọ síbẹ̀, wọn ò fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n máa gbọ́. Ẹ dẹ̀ sọ fún wa náà wípé àwọn ilé iṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ òfin fún wa, pé àwọn náà Wọ́n lè ṣe òfin lórí ọ̀rọ̀ yìí tí ìjọba àpapọ̀ bá ti fi ọwọ́ sí i. Gẹ́gẹ́ bí àwọn tó yẹ kó organize ẹ̀, tó yẹ kó gbé, kó ṣagbátẹrù ẹ̀, ìjọba náà máa ṣe agbátẹrù ẹ̀ tí wọ́n bá ti ṣe òfin tí ó máa tẹ̀lé. Ẹ dẹ̀ sọ fún wọn náà wípé ìjọba àpapọ̀, wọ́n lè fọwọ́ sí, wọ́n lè má fọwọ́ sí o, ṣùgbọ́n àwọn ará ìlú, wọ́n lẹ́tọ̀ọ́ láti gbà, láti rí i pé nǹkan táwọn fẹ́ ni ìjọba náà gbọ́dọ̀ ṣe fáwọn, torí pé àwọn náà fi ìjọba síbẹ̀. Ẹ dẹ̀ ní àwọn tí wọ́n lè lọ máa lobby fún wọn, fáwọn èèyàn pé ó ṣe dandan bí ọ̀rọ̀ ṣe rí yìí láti jẹ́ kí àwọn olóṣèlú wa àti àwọn tó jẹ́ àwọn gbòógì nínú ọ̀rọ̀ ìlú, kí wọ́n lọ máa bá wọn sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí nǹkan ó ṣeé ṣe o, ẹ bá wa ṣe o. Ìyẹn tó ń pè ní lobbying. Ẹ ní ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ sọ fún wa náà ní àkótán wípé lóòótọ́ gbogbo àwọn nǹkan ni ó ti ń yí padà, ṣùgbọ́n ẹ̀tọ́ àwọn ará ìlú nìkan dìbò fún ọ̀rọ̀ referendum, kán má dẹ̀ jẹ́ kí ìjọba kó fọwọ́ da ìbò wọn nù. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún wa nìyẹn. Ẹ ṣé gan. Mo máa fẹ́ pe Comrade MC kí wọ́n wá ṣe agbátẹrù abala kan tó kù.
Ẹ máa wà all right.
So mo ti bá yín ṣe summary nǹkan tí wọ́n sọ.
Ok o, ẹ ṣé gan ni. Ẹ̀yin daddy wa méjèèjì tẹ́ participate, ẹ ṣé o, ẹ ṣé, a máa rí yín bá o. So nǹkan tó kàn sí ni question and answer, ìbéèrè àti ìdáhùn.
Ṣe.
Wọ́n ní ẹni tó sòyìnbó nílé àná náà ló máa túmọ̀ ẹ̀. So a wá fún vernacular lénìí, èdè ìlú wa la wá fún lénìí. So a máa sọ òfin àti ìlànà question and answer tiwa lénìí, torí ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Mo kí n tó bẹ̀rẹ̀ yẹn, mo ní àkíyèsí kan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ ní underground nígbà tí meeting ń go on. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí láti mute ara wa tá a bá wà ní meeting, because ìyẹn ò buyì fún ọmọlúàbí ká wà ní meeting kan máa pe kòkó mọ́ má lọ mọ́ ní inú meeting tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú wa, àbí kọ́ mọ́tò máa ṣe pínpín pápá. Ìyẹn ò bring ọmọlúàbí character wa tá a jẹ́ fún wa. Ó bring pé a ní nǹkan tá a ní a care pé wọ́n bá fẹ́ nǹkan tó bá ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún ara wa, torí tá a bá bọ̀wọ̀ fúnra wa, à á bọ̀wọ̀ fún ẹlòmíràn náà. Ẹ má jẹ́ ká máa ṣe bíi ẹni tí ò kì í ṣe ọmọlúàbí, bí àwọn dáràndáràn tán bìkítà fún anything. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká note yẹn, because kò ní dáa ká máa wá bẹ̀rẹ̀ sí ní rude sára wa pé à kí ló dé tẹ́ ṣe ṣe bẹ́ẹ̀, because ọmọlúàbí ni wá. Ẹ jẹ́ ká wo ọmọlúàbí. Ẹ ṣé. Question 20 ìbéèrè la ní. Èèyàn kọ̀ọ̀kan dẹ̀ máa béèrè ìbéèrè kan ní ìṣẹ́jú ní 60 ìṣẹ́jú. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fiyèsí yẹn. So ẹni tó bá dẹ̀ ti nawọ́ sókè tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá, ìyá àti sister àti brother mi, ẹ má jẹ́ ká interrupt. Ẹ jẹ́ ká nawọ́ sókè so that everybody máa wọ́n á dá wa lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ bíi security question tí a lè sọ ní ìta gbangba, ẹ jẹ́ ká sọ sí orí email wa. Tó wáyé pé lè ta lè sọ sórí chat, yes, but tó wáyé pé lè ta lè sọ sórí chat, ẹ jẹ́ ká send ẹ̀ sí email Global Directorate, because everybody knows that, because we do that, we call it out every week. Ẹ jọ̀ọ́, so ẹ jẹ́ ká ṣe ní bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ ká ṣe so that a lè rí bó ṣe yẹ kó rí, so kò ní wà rowdy pé ká máa tàùn síra wa. Ẹ ṣeun. Èèyàn tí mo kọ́kọ́ rí ní orí fóònù tèmi ni Ọ̀túnba HOO. I believe he's a man. So ẹ jọ̀ọ́, bàbá wa Ọ̀túnba HOO, ẹ mú tara kẹ̀dẹ̀ gbé ojú
Ẹ tan ẹ tan fídíò yín o, a fẹ́ rójú yín o.
Kẹ̀dẹ̀ tan fídíò yín níbí, a máa ń like láti rí ojú ẹni tó ń sọ̀rọ̀.
Mo ti rí ọwọ́, mo ti rí ọwọ́. Ẹ má bínú àti sà, mo ti rí ọwọ́ àwọn kan sọ́wọ́n. Ẹ má bínú bí mo ṣe wà, bí pé mi ò wọṣọ ọbẹ̀ tí wọ́n pé sọ́mà, mi ò dress dáadáa. Ẹ má bínú, mo kàn lè sáré ṣe ojú mi fún yín.
Ẹ wọṣọ, Ọ̀túnba, ẹ wọṣọ.
Ìyẹn náà wà ọ̀rọ̀ àìsí àbí
Àwọn ẹni tó ṣẹlẹ̀ ní pé àwọn ìyá wa tó bá ti ní kẹ́ bá ní kọ́ṣọ́ aláwọn ò dress dáadáa, àwọn bàbá, ẹ jẹ́ má bínú. Now, pápápá, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò ń sábà wá sí meeting for some time now, kì í ṣe ìjà, kì í ṣe ìbínú. Mo fẹ́ kẹ́ jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé process n tá à ń ṣe is a process and procedure. Kí n tó béèrè question mi, to change the constitution, to amend it, simple but not very simple. Through 774 local governments, state government and so on and so forth, then majority. That be the process and procedure. But referendum gan tẹ́ sọ, mo dúpẹ́ lọ yín again. Referendum can be very, very dicey. Ìjẹta lórí program mi, mo lọ bàbá Professor Banji Akintoye pé tán bá pè wá, tó bá di lọ́la, ẹ gbàgbé pé Tinubu jẹ́ ọmọ Yorùbá. Tí president Nàìjíríà bá pè wá, because àwa la lè àwa láàrin Nàìjíríà, kò sí ìlú kankan, gbogbo 3,000 countries ò lè yọ wá kó ní Nàìjíríà. Àwa la máa yọra wa through negotiation, through this and that method. Nobody can argue that. Àwa dẹ̀ fẹ́ sọ di gbàgbós, likely ká lose. We don't want to go there. The question again is, tí wọ́n bá pè wá ní, tí Tinubu government bá pè wá lọ́la pé ẹ wá, mo níran nǹkan tó ṣẹlẹ̀ ní UK. Nigel Farage is one person, ó yọ the whole most powerful country, UK, kúrò ní EU. Wàhálà yìí wòtòwòtò yìí fẹ́ pọ̀, ẹ jẹ́ ká jókòó ká sọ̀rọ̀. Tó bá offer wa ní oríṣiríṣi palliatives pé a lè ṣe léyìí, a lè ṣe léyìí, a lè ṣe léyìí, a lè ṣe léyìí, bẹ̀tẹ́ ẹ̀ bá fẹ́ yẹn, ẹ tick box B. Box B will be this referendum. Tó bá ní referendum yẹn, tá a bá agree sí referendum, danger in that ni pé questions méjì ni, yes or no. Very likely, and government ló dẹ̀ máa organize it, because wọ́n lè èèyàn bí INEC commission kan ló máa oversee ẹ̀. Tó bá oversee ẹ̀, tí federal government máa campaign, because federal government lè gbà, Nigerian government kan fẹ́ ká lọ now, so àwọn máa ná their last penny. Bó ṣe ṣẹlẹ̀ ní gbogbo àwọn other countries of the world, they will campaign in such a manner aggressively, they spend all their resources to make sure pé àwa tá a sọ pé yes, I lose. If by accident or whatever, if yes wins, that's fine. Then the other point á jẹ́ paperwork. So the question to the panel again ni pé tí wọ́n bá pè wá pé ṣé referendum la fẹ́ ni àbí kán revert wa back to 80 something percent of regional governance wa kán devolve, èwo ni ká múnú méjèèjì? Ẹ ṣé sà, ẹ ṣé mà, mo dúpẹ́ lọ yín mà.
Ah, máa pe Dr. Oyefule kí wọ́n kàn bá wa dáhùn question yẹn.
Comrade Yẹmisí, ó ṣe jẹ́ mi lẹ pé èmi kọ́ ló kàn ó.
Ẹ̀yin ló kàn.
Ẹ̀yin ló kàn, oríire sún kàn yín ni sà.
Ẹ máa ṣeun, ìyálòde, oríire akàn gbogbo wa o.
Àmín.
My dear Ọ̀túnba, ẹ̀yin gan ẹ ṣe bèrè irú question yẹn. Ẹ̀yin gan ló yẹ ká, ẹ̀yin la rí bá wí. Ẹ ṣe máa bèrè irú question yẹn.
Ẹ má bínú sà.
Ẹ jẹ́ kí wá kí n tó lè, first of all, let me tell you, me ní answer fún question ni. Let me be very, very frank, but I'll be very interested in knowing more. Kí lẹ̀yin rò pé ó yẹ ká ṣe, Ọ̀túnba?
Ẹ ìjẹ̀bi mi, èmi bí èmi ò kò yé mi púpọ̀.
Ẹ̀yin talk show host, kò yé ẹ̀yin. Báwo ni yẹ pé àwọn atakọ̀ ń sọ̀rọ̀?
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé mà, ẹ ṣé sà. Ṣẹ́rí, the truth of the matter, like I said, ni pé in this journey, ẹ jẹ́ ká àwọn èèyàn wa mọ̀, it's not a short journey. Like some people have said, it's not a sprint, it's going to be a marathon. But having said that, tá a bá were extremely lucky, la máa take The shortcut of it pé referendum, because it looks like most of us pé it has to be just Yoruba nation or nothing. And I, one of the people, believe that might not be a quicker way to actualization, because it is clear wípé Nigeria will remain, any president, even though bá fi màálù ṣe president ṣe, after 8 years of anybody, òun náà máa sọ pé Nigeria is indivisible ní kíní kan lè ṣeé ṣe. And I understand that, because ó máa swear lórí constitution Nigeria. Ìgbà tán dẹ̀ tí rẹ̀ láti yọ section whatever kó nu Nigerian constitution sí, we will have to live with what we have. And that's why I'm of the opinion wípé as we speak, tí federal government bá ní òkè, ẹ jẹ́ ká jókòó ká sọ̀rọ̀ development of I mean of power to all the regions, we are ready to do that. It's already maybe by one quarter in the states. And now I also remember that when Buhari was going, ohun tó yẹ kó ti ṣe bí 8 years ago, ó kàn bẹ̀rẹ̀ with stroke of his pen, he started devolving, he started releasing àwọn area become from exclusive to concurrent, whatever. Ipa a lè dáná wa tán, a lè ṣomi wa, a lè ṣe education wa, a lè ṣe gbogbo ẹ̀. Because ẹ má gbàgbé, tí Tinubu bá ṣe dáadáa, tí ó bá tó bá attack àwọn issues kan tó affect àwọn èèyàn wa, ìrẹ̀wẹ̀sì á bá wọn. They will tell you they are not interested, pé àwọn ò fẹ́ nǹkan kan, àwọn ò fẹ́ nǹkan kan ju pé ihun tí bàbá yìí fún àwọn ó ti tó àwọn ẹ jọ.
Ọ̀túnba.
I will call you back. So, ṣẹ́ ẹ rí, at the end of the day, èmi believe pé tí wọ́n bá offer wa ní ká bẹ̀rẹ̀ sí manage, ká prepare ara wa. Ẹni tó wà ń bẹ̀ yìí is a master tactician, he knows what he's doing. Referendum, we might lose it. Because like I said, referendum will be yes or no, and government ló máa conduct.
Ọ̀túnba, ẹ má bínú.
Yes, sir.
Ẹ ti exceed the time tán fún yín o. Ẹ jẹ́ kí n kàn dá sí, ẹ má bínú.
Ẹ lè jẹ́ kí n yánu ká time yín bí ọ̀tẹ̀ ju 1 minute tí kí n fi round up.
Ẹ lè rí 1 minute gbà sá, torí I'm conscious of time too. Ẹ má bínú.
Oh, okay, sir. Okay, no problem.
Ṣẹ́ ẹ rí, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti sọ fún yín pé I know you are closer to the corridor of power of those who said we were going to get independence from Nigeria in December 2022. And ní period yẹn, mo sọ pé mi ò mọ̀ bóyá àbí bóyá ẹ advice wọn pé it wasn't going to be an easy journey, it will be a long walk to freedom. But nǹkan tí mo fẹ́ fàyọ ni pé àwọn nǹkan tẹ̀ ń sọ nísìnyìí, they are just empirical projections. Ẹ̀ ń wò pé ó ṣeé ṣe kí ẹni tó wà ń bẹ̀ ń sìn kó má fàyè gba ọ̀rọ̀ referendum. Kò ní ìdá ti fi àyè gbà ní ẹ̀ẹ̀kan yẹn. Dr. Ifule, wọ́n ka section constitution kan pé sovereignty belong to the people, the will of the people ni ìjọba máa ṣe, torí pé ṣe ni àwọn tó wà níjọba, wọ́n jẹ́ representative àwọn èèyàn, wọ́n yàn wọ́n síbẹ̀ ni. So táwọn ará ìlú bá sọ pé ibi báyìí làwọn fẹ́ lọ, it is not for anybody to occupy office yẹn kó máa sọ fún wọn wípé ẹ lè lọ bẹ̀ o, ibi báyìí ńkọ́ lòun fẹ́ kó yín lọ o. Tí ó yé yín sìn? So then mo dẹ̀ mọ̀ pé school of thought kan wà tán ti ń advocate regionalism, tó ń sọ pé, well, tán bá devolve power to some level, to some extent, pé power yẹn tó bá tún á dé stage kan, á sọ pé a ò fẹ́ yẹn mọ́, pé total independence là ń fẹ́. Those are gradualist propositions towards nǹkan tá à ń sọ yìí. But then wọ́n ti ní àfọ́ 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 ìfọ̀tán ojú ìjọ̀gbọ̀n ló máa ń dálẹ̀. So some of us believe that tẹ́ bá kún sọ pé ẹ̀ ń fẹ́ referendum, ẹ̀ ń fẹ́ self determination, let us go for it. Mandela, ìgbà tí ó ń jà fún independence South Africa, wọ́n lọ bá ní prison, wọ́n fi nǹkan lọ́nà pé kó jọ̀wọ́ ẹ̀ lẹ̀, wọ́n á release ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀, but ó sọ fún wọn pé no, is either freedom or nothing, òun ready àti kú sí. 27 years after, he was released and he got his dream through. Mo dẹ̀ believe pé same thing náà ní fẹ́lẹ̀ yìí. Nobody should expect that we are going to get self-determination or independence in the next 10 years. Anybody tó bá ń rorú ẹ̀, ẹni ẹ̀ ò mọ nǹkan tó ń ṣe ni. And that is why those who have been advocating and running upper Helter skelter lórí social media, báyìí làwọn máa ń ṣe, ọmọ àgbà lọ́la, kínní kan. Then some of us who know that it's not possible, we are just laughing at them, and they've misled a lot of people to the extent that gbogbo ọgbọ́n ti wá ní fatigue nsìn. Somebody sent a letter to me yesterday saying that she was no longer interested and that she was pulling out. Wọ́n á sọ fún wọn wípé àwọn fúnra wọn náà fúnra wọn sí problem yẹn, because if somebody came and started pleading in the name of God that God is going to do this for you, when you yourself, you are not taking active steps to achieve that, it's like kéèyàn lọ máa gbàdúrà kó má níṣẹ́ lọ́wọ́, kó ló máa ra Prado jeep ní December, kó má kẹ̀ níṣẹ́ lọ, ṣó fẹ́ lọ jalè ni? So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó better kí a kájọ ẹni bá ní interest láti mọ̀ pé Yorùbá ó máa bọ́ lọ́wọ́ oko ẹrú, ó máa bọ́. Mo mọ̀ pé program tẹ́ ṣe lọ́jọ́ yẹn, ṣe mọ̀ pé mo sọ nǹkan kan lọ́jọ́ yẹn, mo ní tó bá tiẹ̀ jẹ́ wípé tó bá yẹ pé saint náà kó náà wá láti ọ̀run tán ní kó wá rule ìlú wa yẹn, pé ó ṣeé ṣe kán má rí ṣe, torí wípé àwọn nǹkan tó wà ńlẹ̀ lẹ́yìn ọ̀fà wa ó ju èje lọ. So torí ẹ̀, àwọn tó bá fẹ́ lọ, tó bá sọ pé àwọn tó bá pé regionalism náà fẹ́ advocate fún, they are free láti máa advocate fún. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe self determination náà, they are free. Ọlọ́run á fún kálukú wa ṣe. But then history will not forget all of us. At a point in time, some people will read what we have done, they will ponder over it. Gbogbo ilẹ̀ ń sọ̀rọ̀ Ògòdìgbà gbógungbòrò, gbogbo àlà ń sọ̀rọ̀ Onígbọ́n, tá à ń sọ̀rọ̀ Àrẹ̀sà. If Àrẹ̀sà and Olúgbọ́n, if they had vacillated nígbà yẹn, tí wọ́n sọ pé àwọn ò ní lè ṣe, àbí ẹ jẹ́ kán kó wa lẹ́rú, ẹ jẹ́ kán ṣe kinní kan tán, ẹ má jẹ́ ká bá wọn jà, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ nígbà yẹn, today Yorùbá will not be part of the history. Àkàndẹ̀ máa kà nípa wọn ni pé báyìí báyìí àwọn náà jẹ́ kán ṣe báyìí, àwọn náà jẹ́ kán ṣe tọ̀hún. So I think we should just put our mind across that this is where we are going and we must pursue it. It may not be tomorrow, it may not be next tomorrow, but I know that this time tomorrow, we shall definitely get there.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, kí n tó pe lọ́ọ̀yà Ògìdìngbé pé you going to hear from my lawyer. Ẹ jẹ́ kí n sáré clear nǹkan kan.
I'm happy pé lọ́ọ̀yà Ògìdìngbé lè máa
Daddy, ẹ ẹ ti ń kọjá time tán fún
Ẹ má bínú mà, torí ẹ má jẹ́ kí n include yín sí àwọn tó máa gbọ́ from my lawyer. Ẹ má bínú.
I don't even mind because èmi gan lọ́rọ̀ báyìí, mo fẹ́ béèrè question lọ́wọ́ yín, but not now.
Okay ma, ṣẹ́rí n tí mo sọ ní pé referendum is a two-way thing, yes or no. And if we go for that, federal government ló máa organize it. Federal government.
Àwọn kan náà máa organize ẹ̀ sà. Ẹ má bínú, mo gbàgbé kí n sọ fún yín ní federal government kan ló máa organize ẹ̀ o. It is each state House of Assembly náà máa ṣe òfin. Òfin tí Houses of Assembly bá ṣe yẹn lórí referendum, òun ló máa sọ who and who will be the head of the commission, referendum commission tán máa ṣe. Law yẹn ló máa sọ ẹni tó máa head yẹn. Then àwọn ọmọ state yẹn ni wọ́n máa head, náà máa jẹ́ members referendum commission yẹn. Àwọn náà dẹ̀ ni wọ́n máa organize commission, I mean election yẹn, referendum yẹn, àwọn náà máa organize ẹ̀ tó wọ́n máa kà á. Òfin máa wà tó máa guide ẹ̀. Ẹni tó bá ṣe wùrúwúrú lọ́jọ́ náà, òfin máa wà tó máa gbé. Gbogbo yẹn máa ti wà nínú referendum law tí each state of houses of assembly ti máa ṣe. And that is one of the things that's why we need to enlighten ourselves. There are some things that are not open to some people and they are not ready to investigate how it operates.
Thank you.
Some of us know and we are ready to say it. Bó ṣe máa lọ nìyẹn, sir.
Okay, thank you very much. All right. Ẹ jọ̀ọ́, we are I need discussion. I'm going to invite you to my program very soon again. You've been there before. I want you to come again. But mommy, ẹ káàsán ma.
Ẹ ṣé gan ni, mo sì máa béèrè question mi o, because the way I look at it ni pé it's like you are doing Tinubu's bidding.
Oh,
Màá béèrè question yẹn later.
Okay ma, mi mind. Bóyá ń jẹ́ tí alàgbà bá máa wá kẹtẹ̀lé wá kẹjọ wá.
I will, I will.
Kò burú ma. Ẹ ṣé ma, thank you for giving me
Ẹ ṣé gan, God bless. Ẹni tó kàn ń sìn ni brother wa or sister wa Olú Ẹkúndayọ̀. Ẹ jọ̀ọ́, ẹ mú tara yín kẹ̀dẹ̀ gbójú yín síta. A máa ń like beautiful faces in this platform. Olú Ẹkúndayọ̀.
Bóyá wọ́n sí lórí ìjókòó.
Ó dà pé wọ́n sí ní around. So Mr. Francis Adefi, One minute, please unmute yourself and show your face. Thank you.
Ẹ ṣé, olóòtú. Ìbéèrè mi ni pé ǹjẹ́ referendum wà
Daddy, ẹ má bínú o pé mo dárúkọ yín o, mi ò mọ̀.
Ǹjẹ́ referendum wà nínú constitution wa? Tí ó bá sì sí níbẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe fún wa láti gbìyànjú láti pé kí wọ́n fi síbẹ̀, tó di pé referendum ó dàbí ẹni pé ó fẹ́ lágbára ju pé kéèyàn jagun lọ? Typical example ní Eritrea. Ogun tí Eritrea àti Ethiopia ti ń jà fún 30 years, nígbà wọ́n gbé referendum débẹ̀, ẹ mọ̀ pé ìyẹn lọ settle ogun, because almost 100% àwọn Eritrea, wọ́n sọ fún wọn pé àwọn ń lọ, wọ́n sì jẹ́ kí wọ́n lọ. That's why Eritrea is an independent country today. So ìbéèrè mi ní pàtàkì ni pé ǹjẹ́ referendum wà nínú constitution wa ní ìsìn? Tí ò bá sì sí níbẹ̀, ǹjẹ́ ó ṣeé ṣe fún wa láti struggle láti pé anytime tí wọ́n bá amend the constitution wa, kí referendum yẹn kó wà níbẹ̀? Nítorí pé ó dàbẹ́ ni pé ó jẹ́ solution tí ìlú fi lè tí wọ́n fi lè gbara wọn sílẹ̀ láìsí pé à ń ja ogun tàbí à ń ṣe ọ̀tẹ̀ burúkú síra wọn. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé sà. Daddy wa Dr. Tayo, àbí?
Ẹ ṣé. Ẹ ṣé, olóòtú. Bàbá a sọ̀rọ̀ díẹ̀ nípa ìbéèrè yín yẹn wípé nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú ńlá máa ń mú wọnú òfin. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwòdìwọ́ referendum gangan kò sí ń bẹ̀, ṣùgbọ́n nígbà tí nǹkan ti ń ṣẹlẹ̀ láàrin ìlú, táwọn èèyàn sì ti ń sọ̀rọ̀, yóò wọbẹ̀ láàrin kan tàbí láìpẹ́. La fi sọ pé iṣu tá a tẹnumọ́ kì í jóná, pé ká máa sọ nípa rẹ̀ ní gbogbo ìgbà.
Òbúrú, ẹ ṣé.
Ẹ ṣé sà.
Yes, sir.
Ṣé kí n ẹ jẹ́ kí n kàn fi díẹ̀ kún sà. Ẹ wẹ́ ṣẹ́rí, kò sínú constitution wa, ṣùgbọ́n wọ́n lè fi sí i. But àwa tún wá ní extended argument. Extended argument wa ni wípé bí ò ṣe sínú constitution yẹn, tẹ́ bá wo concurrent legislative list àti residual legislative list tó wà ní ẹ̀yìn constitution yẹn, wọ́n sọ síbẹ̀, wọ́n dẹ̀ fún anybody lágbára láti ṣe. Ó mì pé wọ́n mention ẹ̀ nìyẹn. Tí a bá dẹ̀ fẹ́ interpret ẹ̀, nǹkan kan tí ò bá ti sí nínú constitution, ó mì pé federal government ò ní interest inú ẹ̀ nìyẹn. But àwọn state legislative houses of assembly, wọ́n lè ṣe òfin lórí àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ibi táwa ti ní èrò wípé ó yẹ kí àwọn olóṣèlú wa kí wọ́n ti tẹ́tí gbọ́ pé, "Ah, nǹkan táwọn rábì ń sọ, ṣé ó tiẹ̀ ṣeé ṣe? Ọ̀nà wo la lè gbà ṣe? Ká lè jọ jókòó, ká jọ sọ̀rọ̀." Ẹ rí wípé ní Scotland àtàwọn other places, àwọn olóṣèlú, àwọn ni wọ́n ń push ọ̀rọ̀ self determination fún wọn, àwọn náà máa ń push ẹ̀. So same kò gbọ́dọ̀ yàtọ̀ lọ́dọ̀ wa náà. Tó bá pè ṣe ni àwọn olóṣèlú wa àtàwọn elite wa ṣe náà mọ iyì àti nǹkan tí wọ́n máa rí lórí ọ̀rọ̀ tí a bá dá dúró yàtọ̀ sí kí a wà lábẹ́ ibi tá a wà ń sìn yín lọ. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé gan ni. Daddy, ṣé ọ̀rọ̀ yẹn ti yé yín dáadáa bẹ́ẹ̀?
Ó yé mi, ó yé mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Okay sir. Yes, sir. Yeah, n máa pe daddy wa Prof Ògèdèǹgbé, mi mọ̀ bóyá ti gbọ́wọ́lẹ̀ o.
No, wọ́n ìgbọ́ sókè.
Wọ́n gbọ́wọ́, wọ́n fún wọn náwó tẹ́lẹ̀.
Ẹ wọ́n ìnáwó náà, wọ́n sì náwó.
Ah, ó ti dà pé kò sí wọn sọ gbọ́wọ́ sókè mọ́ bí. Daddy wa Ògèdèǹgbé, ẹ jọ̀ọ́ sà, ẹ béèrè question ní.
Ẹ ṣe, olóòtú.
Mi ò ní wà partial, one minute, one minute péré ni màá fún yín.
Ìbéèrè mi Ṣé ẹ rò Mi tẹ ní one minute pàápàá. So ṣé ẹ rò pé àwọn kíní kan wà tó ń pè ní reification ní àwọn alákọ̀wé, tí wọ́n bá rò pé theory bó ṣe wà ló máa rí ní reality? So ẹ rò pé a lè rí kíní yìí gbà ní whosoever that rules Nigeria, Pàápàá lọ́dà alákòóso tuntun tá a ní yìí, ṣé ẹ rò pé ó ṣeé ṣe ká rí gbà, tàbí bóun náà ṣe dé ìjọba, tàbí káwa náà ṣe bóun náà ṣe dé ìjọba, tó dá party tiẹ̀ sílẹ̀ ni? Wọ́n dẹ̀ ní wọ́n ní platform, wọ́n dẹ̀ ní ideology tó gbé wọn débi tán dé yìí. Èwo ni ká ṣe ń bẹ̀? Ẹ dákun, ká tẹ̀lé wọn pé bá a lè rí ìgbàlà, tàbí ká lọ bẹ̀rẹ̀ ìgbàlà tiwa láti rẹ̀ kòrókòró? Ẹ ṣeun.
Ẹ ṣé, daddy. Màá gbé question yẹn fún ọ̀rẹ́ yín sà, Dr. Oyefule.
Ẹ ṣeun, olóòtú. Pé ká start a party, ká dẹ̀ go the political way, ìbá dáa, ìbá dáa gan-an ni. Àmọ́ ẹ jẹ́ á wo bàbá tó wà ń bẹ̀ nìyẹn tó débẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ó take, ká má sọ ìgbà tó run fún Senate, ó take a good 1999 to 2023 kó tó wọbẹ̀. That's a total of 24 years, ká má sọ senatorial antecedent tó ní. So máa mi ò wá mọ̀ bóyá most of us yìí máa wà láyé 24 years from now tá bá máa ṣe, tá bá ní ká start party tiwa. Èmi rò pé ká move forward pẹ̀lú nǹkan tá à ń ṣe bá ti ń ṣe yìí, ká dẹ̀ mọ̀ pé a máa ní fi wọ́n lọ́kàn balẹ̀ nípa pé nǹkan tá à ń fẹ́ ní referendum. We need to keep on pushing the referendum over and over and over and over and over and over again. Mọ̀ pé ìyẹn ni the best thing tá a bá ṣe. Tá a bá dẹ̀ ní shortcut towards forming political party táwọn kò dẹ̀ lè help wa faster, èmi ò mọ̀ o. I don't know how that is. I'm not a politician, so mi mọ ramifications of forming a political party and going the political way. Ṣe ká pé lára wa mọ̀, they can do that, but as of now, before that comes on the table, èmi rò pé nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ yẹn ni ká ṣe. Ká máa don't let Dr. Tayo ti sọ dáadáa succinctly. Don't let them forget nǹkan tá à ń fẹ́. Àti ń wá for the past 5 years or 4 years láti wá lójú ẹ̀ gidi gangan gangan gangan. Don't let us forget it. Let's continue while we cooperate with ọmọ wa tó wà ń bẹ̀, ọ̀sẹ̀ tó wà ń bẹ̀, ọmọ wa ni. We have to cooperate with him, but we have to look while we have him as a friend, bí n pé Yorùbá wọn support, a gbọ́dọ̀ support ara wa. Kò sí nǹkan burúkú bá ṣe gbogbo wa nìkan ṣe. So while we're supporting him and wishing him well, mi ní pé kí gbogbo wa lọ ṣiṣẹ́ pẹ̀lú ẹ, that's what I'm saying. No, we need to wish him well. Wish him well yẹn gan ni mò ń sọ. So we need to wish him well while we pursue our own goal without forgetting what our ultimate goals are. Olótùú.
Ẹ ṣeun. Dr. Tayo, ṣé ó ní nǹkan tẹ́ fẹ́ sọ sí yẹn sà?
Ẹ ṣe àdúgbò, olóòtú. Ẹ jẹ́ kí n fi kún nǹkan táwọn bàbá Oyèfúlẹ̀ sọ wípé ọ̀rọ̀ méjì mo fẹ́ lò. Mo fẹ́ lo existing structure, mo sì fẹ́ lo able citizens. Nǹkan tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ is existing structure. Àwọn olóṣèlú wa, ọmọ Yorùbá ni wọ́n, at least nípìnlẹ̀ and ní òkè náà. So as able citizens, even on other issues, omi ẹ̀rọ tàbí whatever, a ní right láti table rẹ̀. But this time around, referendum, this time around, self-determination. Able citizens have the right to do that. So I will consider pé ká lo existing structure tó wà bẹ́ẹ̀ lónìí. Ọdún 10 sísìn, ó lè má sí bẹ́ẹ̀ mọ́. So ẹ jẹ́ ká lo existing structure as ọmọlúàbí, ká tẹ̀síwájú.
Citizens ni wá, a ní right láti sọ̀rọ̀, láti visit, láti write in a very peaceful way. Ní ìparí, ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan, huh? Ok, tí máa rántí màá sọ. Ẹ ṣàrùkẹ́.
Ẹ ṣeun gan ni. Barrister, ṣé ó ní nǹkan táyìn fẹ́ add more?
Mo kàn fẹ́ sọ wípé lóòótọ́ ni ìjàngbara àti ọ̀rọ̀ òṣèlú náà fẹ́ fara pẹ́ra wọn, ṣùgbọ́n ó better kí méjèèjì kan ṣì máa lọ ní orí ọwọ́ wọn, kan maintain lé wọn títí dìgbà tí wọ́n máa fi pàdéra. Ìgbà tó bá dé máa pàdéra yẹn ní ìgbà tí ìjọba bá ti gbà wípé, "Ah, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ káwọn èèyàn yìí kàn tiẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ nìkan lọ ṣe referendum yìí, ká wò bóyá àwọn èèyàn máa sọ pé àwọn máa tẹ̀lé wọn àbáwọn ò ní tẹ̀lé wọn." So but nísìnyìí mo wò pé ó better kí a má kí jàgbára má darapọ̀ mọ́ ọ̀rọ̀ òṣèlú, torí pé tó bá ti ń dorí yẹn, tó bá ti ń débẹ̀ yẹn, ó máa di wípé wọ́n máa tàbùkù bá àwọn tó ń ṣe jàǹgbara àti rí àwọn irú ẹ̀rí ni mo ṣe wò pé ó máa ṣe ó better ká má darapọ̀ mọ́ òṣèlú.
Olóòtú, ẹ gbà mí láàyè, dákun, ọ̀rọ̀ tí mo ní ó já mi ní ilẹ̀ ká jẹ́ kí n sọ síta.
Okay, sir.
Nǹkan kẹta tí mo fẹ́ sọ ni lórí ṣé ká ní sùúrù, ká má sọ̀rọ̀ lórí ìjàngbara mọ́ nítorí wípé nǹkan mọ̀ lọ déédéé, kò ní sí ìyọnu mọ́. Ìdáhùn mi ni wípé kí ni nǹkan tá a sọnù? What are we losing? What are we going to lose? Tá a bá dá dúró, Togo tó wa, Gambia tó wa, Senegal tó wa. So kò sí nǹkan tá à ń sọnù. So kò nílò ká bojú wẹ̀yìn. So tó máa fún wa ní àǹfààní pé ká tẹ button kan, yes or no, even though nǹkan ti ń lọ déédéé. Only with the fact wípé gẹ́gẹ́ bí a ṣe jẹ́ orílẹ̀-èdè lónìí, West Africa sì wà, ECOWAS wà, nǹkan kan wà tí sì tún máa kó èèyàn jọ. So a lè jẹ́ in a diplomatic way ká jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kíní kan wà tí ó tó kó wa jọ ń jọ iwájú, ECOWAS wà, a lè wórúkọ míì lọ́jọ́ iwájú yóò tún máa kó wa jọ. But as per pé ká má dá dúró yẹn o, ẹ jẹ́ gbàgbé ẹ̀, ẹ jẹ́ ká dá dúró tá a bá ti ní àǹfààní láti lè dá dúró. But ẹ má jẹ́ ká da òṣèlú pọ̀. Ṣùgbọ́n structure tó wà nílẹ̀, gómìnà sọ Yorùbá, àdẹ̀sán nǹkan tá a fẹ́ fún gẹ́gẹ́ bí citizens, we have the right to do that. Bẹ́ẹ̀ náà ni ní general orílẹ̀-èdè, bóyá ààrẹ, a ní right láti sọ nǹkan tá a fẹ́ fún. Ẹ ṣe lótú.
Ẹ ṣé sir. At moment kò tíì séèyàn kankan tó nawọ́, ṣùgbọ́n mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn díẹ̀ pé tí a bá ní pé kí ọmọ wa, daddy wa, brother wa Tinubu tó wà ńbẹ̀, pé wọ́n ti ń ṣe dáadáa, torí ìyẹn àwa fẹ́ sùn àfẹ́ Yorùbá Nation ni. Nígbà tí wọ́n bá wá kúrò ńbẹ̀, kí la mọ̀ tó tún máa ṣẹlẹ̀? Nígbà tó bá lo ọdún 8, tọ́lọ́run bá fún wọn ṣe kán lo ọdún 8, kí ni nǹkan tí ó tún máa wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn tí àwọn ẹlòmíì tó bá wá tún gbà tí wọ́n ṣe bí àwọn dáràndáràn ṣe ṣe fún wa? Kì í ṣe àtúnṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí orí bá ti gé dànù, á ṣẹ̀ máa sun ẹkún mi. So ìyànjú ti tèmi ni pé ká máa ṣe nǹkan tá à ń ṣe lọ, à disturb àwọn olóṣèlú. Àwọn olóṣèlú náà wọ́n ń ṣe títí wọn lọ. Ẹ daddy wa, brother wa, ọmọ wa ni ẹni tó wà ń bẹ̀. Ká support wọn ní ìwọ̀nba tá a bá mọ̀ pé a máa support wọn tí ò ní affect Yorùbá Nation táwa gbé dání. Nǹkan tèmi rò pé ó yẹ ká ṣe nìyẹn, because kò yẹ ká gbọ́ kúkú òjò ká lọ da omi inú àgbọn agbada nù. Tójò bá wá rọ̀ ńkọ́? Mo ní ìrètí àti ìgbàgbọ́ pé wọ́n lè ṣe dáadáa, pẹ̀tọ́ Ọlọ́run ló ní gbogbo yẹn lọ́wọ́, torí pé wọ́n ti wọlé èèyàn mí pé ká da Yorùbá Nation nù, torí àmọ́ nǹkan tí a tún máa bá ń jẹ nígbà táwọn náà bá ṣe yes tí Ọlọ́run bá fún wọn tán kúrò ní orí oyè. Ẹ ṣe. So kò tí ì séèyàn kankan tó nawọ́ sókè.
Olóòtú, ẹ dákun, ṣe mọ̀ pé mi mo béèrè ẹ mo fẹ́ piggyback on that.
Okay, sir.
Mo Nǹkan tẹ́ ẹ wí yẹn lèmi náà fọwọ́ sí. Mo kò fẹ́ràn ẹ jẹ́ ká rán gbogbo wa létí ni pé Yorùbá interest is permanent. Láéláé bá a kúrò ń bẹ̀, táwọn ìran tó ń bọ̀ ní àsùnmọ̀ tó bá jẹ́ Yorùbá markers, Yorùbá interest, láti nǹkan tó lè jẹ́ kí Yorùbá survive as a people, wọ́n pè ní survival threshold, ó wà permanent. Nítorí náà pé a ní ọmọ wa tó wà lórí ìjọba lẹ́nu yìí, a láti make sure pé Yorùbá interest tó bá ṣe tó kó dáa, à sọ pé "Ah, ẹ̀rọ àgbà o." Tó bá ṣe tó bá dáa ní àgbà. So mo agree pẹ̀lú nǹkan tẹ́ ẹ wí. Is the way we should continue to let our interests guide our actions. Ẹ ṣeun.
Thank you, sir. Ẹ ṣé, daddy. Àgbà yín á dalẹ́ o.
Amen.
Ah, ẹni tí màá tún pè ń sìn ni daddy wa Bámètò.
Ẹ ṣe gan, ẹ kú ètò, ẹ kú ìpàdé. Question mi, ó lè rà pé mo digress, but mo gba gbogbo tí ẹ sọ ẹ, ká continue pẹ̀lú ìjàngbara wa. But nǹkan kan ṣẹlẹ̀, àwọn tó yẹ pé wọ́n ṣe ìjàngbara yìí pé bóyá aṣojú òṣèlú ni wọ́n, wọ́n dẹ̀ ń fi ẹrẹ̀ bá ìjàngbara, wọ́n sọ pé à ń ṣe ìjàngbara. Kí ni tí a lè ṣe láti lè shorten matter yẹn to the extent pé wọn ní máa ní ọ̀n sá gbogbo àwọn tó ń ṣe ìjàngbara yìí ní kọ̀ọ̀kan láti gang wa? Olórí tó wà ń bẹ̀ kò ṣe tiwa o, as far as I'm concerned. So mi ò expect anything good from me. Kò tí ì ṣe tó dáa tẹ́ yìí ń sọ pé ó ṣe dáa you for, I mean, how many days? So, but tí ò bá sí ń bẹ̀ mọ́ gẹ́gẹ́ bọ́n ṣe sọ yẹn, who will be with us? But ẹni tó ń ta ẹrẹ̀ mọ́ Yorùbá Nation sì tí ò ń ṣe pé ó ṣe Yorùbá Nation, ìṣesí ẹ̀, ìṣesí pé ẹni tán ná pé lọ́ọ́ dà wọ́n rú, máa lórúkọ wọn láti ṣe nǹkan ìbàjẹ́ kán lè sọ pé àbóyá kán proscribe Yorùbá Nation. What can we do to that, please? If anybody can give me the answer or kẹ́ enlighten wa lórí ẹ̀.
Dr. Tayo, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáhùn question yẹn kí n tó lọ sí ọ̀dọ̀ Dr. Oyefule tó ràn sí around.
Ẹ ṣe àdúpẹ́, olóòtú. Bàbá wa béèrè béèrè and gbogbo wa la mọ̀ wípé torí ọmọ lè dáràn ìní ọmọ fi lórúkọ, tó túmọ̀ sí wípé, ẹ má bínú ẹ̀yin bàbá àti ìyá wa, mi ò dàgbà tó láti túmọ̀ òwe níbí báyìí.
Ẹ rí mi pa, ẹ rí mi pa.
Àmì sà. So tí a bá mọ ẹni tí ó ṣe nǹkan tí ò dára, kódà kó jẹ́ ọ̀kan nínú àwọn tí ó jágbátẹrù ìjàngbara yìí, ìka tí ó bá ṣẹ̀ ni ọba á gé. So ẹ jẹ́ ká dárúkọ ẹni yẹn, ẹ sì jẹ́ kí a jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ẹni báyìí o, kò ní ipò kankan tí ó ń dì mú nínú ìjàngbara yìí. A sì dissociate ara wa, a yára kúrò ní ọ̀dọ̀ ẹni bẹ́ẹ̀. Mo kàn ṣe àfikún wípé ẹni yẹn lè jẹ́ olóṣèlú, ẹni lè jára wa gan-an. Níjọba ti gbé microphone, tó bá ti lè ṣe blogging, tó bá ṣe kinní kan tí ó yàtọ̀ sí nǹkan tí ìjàngbara dúró fún, ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé ẹni yẹn o, ó dá sára ẹ̀ ṣe ni, kì í gba ẹnu wa sọ̀rọ̀. Ní ìpàdé díẹ̀ sẹ́yìn, a sọ̀rọ̀ tó jọmọ́ yìí wípé àwọn kan wà tí wọ́n máa ń ṣe nǹkan tó wù wọ́n. Ẹni tó bá ti rówó ra mobile phone lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá sì ti bọ́ sórí social media, òun náà ti ń ṣe nǹkan nìyẹn. Nǹkan tó bá dẹ̀ ti tẹ̀yìn ẹ̀ wá, wọ́n á ní gbogbo wa la ṣe. Ra mobile phone how much ní £45 tàbí ₦30,000, á da gbogbo nǹkan téèyàn ti ń ṣe fún ọdún 5 rú. So bàbá, èmi á kàn rọ̀ wá wípé ẹ jẹ́ ká dá ẹnìkan mọ̀, ẹ jẹ́ ká mọ orúkọ ẹni yẹn, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ni yẹn ṣe, ẹ sì jẹ́ kí ẹni tí ó wà nínú ẹgbẹ́ kó sọ̀rọ̀ síta wípé nǹkan tẹ́ni yẹn sọ o, kì í sara wa. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun gan ni sà. Ẹ daddy wa Bámètò, kí n tó béèrè question, kí n tó gbé question yẹn fún Dr. Oyefule.
Nǹkan tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé why tó fi jẹ́ pé èèyàn kan ni àwọn èèyàn ń pariwo ń sá, àwọn kan tó ti ṣe irú ìwà burúkú bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló dé tí wọn fi máa bá wọn jà, kán máa bá wọn wíjọ́ lé lórí?
Ẹ ìbéèrè tẹ bèrè yẹn dà, kò wá sí èèyàn láti sọ pé àwọn lágbájá báyìí ṣe nǹkan aburú kan contest with, but n tẹ́lẹ̀ yìí ń ṣe ohun tá à ń rí ni nígbà tán bá náà declare, wọ́n reclaim, wọ́n occupy, wọ́n rán sọ fún sójà, wọ́n ṣe gbogbo ẹ̀ tí àwọn true Yorùbá nation ajàǹgbara náà ṣe gbogbo wọ̀nyẹn ni, tó fi jẹ́ pé gbà tán bá dáràn náà máa ní à ẹ wá sọ wọn àwọn Yorùbá nation ni. So that's why I'm asking that question. Àwọn tán ti ṣe àwọn mú ọ nìyẹn, gbogbo àwọn tán ń jalè náà kan náà mú wọn, ìjọ tán bá múyàn náà ni náà mú. So as far as I'm concerned, ohun tó àwọn kan ti lè ṣe rí, kò sẹ́ni tó dìde láti sọ pé à lágbájá ìṣe nǹkan báyìí. Tán bá dẹ̀ wá fẹ́ ṣe ń ṣe pé ókè o, lágbájá ìwọ náà ṣe rí, ẹ kán mú gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ kán ṣe yẹn. So that's my answer to
Yeah, because ìdí tẹ̀mí ṣe béèrè ni pé mi ò mọ ẹni tó ń jó ní tìrírí, mi ò ideology lẹ̀, I don't understand.
It's an imaginary somebody, ẹni tó ń rule from somewhere.
Èmi kọ́ ni mo máa judge ibẹ̀ yẹn, but àwọn kan ti promise wa before then tí ó ti jẹ́ send àwọn kan lọ sí oko high blood pressure. Nobody complain, nobody say anything. And when this woman started, all the head are let loose. That's my own problem with it, because I believe in equality. I believe in pé bóyá tí èèyàn kan tó bá ṣe nǹkan tí ò dáa, nǹkan tí ò dáa ni nǹkan tí ò dáa. Kò sí pé bóyá ká máa pick èèyàn kan, ká fà àwọn èèyàn kan lẹ̀, ká dá orí kan, ká fi kan sílẹ̀. No, we need to talk to everybody, either old, young or woman or men. Nǹkan tó ń baffle mi nínú ẹ̀ nìyẹn ni mo ṣe bí yẹn, má bínú.
No, it's good. Ṣe bá fẹ́ go kí n tú kíní kan dé sálẹ̀ kókó àbí báwo? I don't remember the way they say it. I can tell you in a small narrative or whatever. Àwọn kan wà tán ti wà, àwọn bàbá wa tán ti ń ṣe kinní látẹ̀yìnwá. According to tán bá sọ lórí platform mi pé wọ́n ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ tán ṣe. Kò jáde until ìgbà tó di pé bíi bóyá 3 years ago tí wọ́n ṣe. Then a dẹ̀ gbọ́ pé àwọn tán ní òkè bàbá Akíntóyè kò lead. Kò ń ṣe pé bóyá bàbá èèyàn rẹ̀ síbẹ̀ ó débẹ̀ ni. But by the time tí Onítìrí, I will be using the name now, came around, Ọmọlúkà ló introduce ẹ̀ sí bàbá Akíntóyè. And idea bàbá ni pé ọmọ mi, ọmọ mi, pé tẹ́ ẹ bá mú idea wa, bàbá we welcome anybody. Bàbá is like that. So wọ́n dẹ̀ gbà pé okay, this is it. Ìwọ̀nba nǹkan tí tán ṣe lẹ́ǹgbà tó dé bá wọn tó mọ̀ ń pẹ̀ ló di pé òun ló ń gbé síta, tó ń di pé à wọn ní plan, wọn ní structure, òun ló gbé plan wa, Ọlọ́run rí ni òun ò ṣe gbẹ́, kò ṣe kankan. After that, kò rí àwọn information míì mọ́, ó dẹ̀ lọ ní ẹgbẹ́. Ẹnìkan sọ, I mean, mi mọ̀ bóyá I hear, anyway, don't let me go into that. So ó ní pé òun ò ti ẹgbẹ́, àwọn bàbá ò mọ̀ ṣe mọ́ torí pé kò rí some information. There are certain things sọ pé gbà tó dé tó rí tó mọ̀ ń pa ẹ̀ ní lírù tó mọ̀, ó gbé síta, ó dà pé à òun ló ń ṣe lé, òun ló ń ṣe gbá, òun ló ń ṣàwò. Ok, ìyẹn hàn. Ìgbà tó di lóun declare náà, tẹ máa sọ, tẹ máa rò páàsì pé à bóyá àwọn kan náà ti jọ wà pẹ̀lú ẹ̀. Kíákíá kíá lòun gbé dé pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, but kò ṣẹlẹ̀. Tó bá tẹ̀ pé bàbá náà sọ nǹkan tó jọ bẹ́ẹ̀, maybe due to what he is supposed to say, bàbá dẹ̀ ní, like I said, bàbá máa gbọ́ eléyìí, máa gbọ́ tọ̀ ni. Maybe he has his own way of doing things. Sọ pé you may even tell bàbá this is not true, this somebody is coming with a fake idea or this or that. He might say ẹjọ́ ṣe ká mọ ibi tó máa bá dé, but it's ruining the agitation. Àwọn tá máa tá lọ mú sìn, ṣé bàbá Akíntóyè ló ní kán lọ gba radio station, àbí Ìgbòho ló ní kán lọ gba radio station nìbàdàn àtẹ̀kọ́ tán lọ? Wọ́n ti kọ́ mọ́ ọ̀kan tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n release wọn. Lẹ́yìn tán release wọn, rò pé àwọn Akíntóyè náà lọ gbà wọ́n lé, àpé bóyá àwọn náà ní tó ń ṣe ìdàrú wọ̀nyẹn. We all know this, we are all seeing it. Kò nídìí pé ká kàn rò pé àbóyá torí pé ẹnìkan náà ti ṣe nǹkan kan rí tí ò dáa pé wọn ò mú wọn. Wọn mú wọn, like I said, àwọn sọ síta kan mú wọn náà mú wọn. Àwọn dẹ̀ ṣe gbé ní kádẹ̀ ni wọ́n ṣe gbé wọn ṣe pamọ́ ni. Let's uproot this thing and let everybody go for it. But eléyìí tó ń ṣe tó ẹ pé ń roll from here, ṣé báwọn tán mú Wọ́n sọ pé ìjìnlẹ̀ àbí whatever ní mọ̀ tó ní ká lọ occupy now. Àtàdé ń gbé síta pé àwọn bàbá mọ̀ ń pẹ́ àwọn Ìgbòho náà sí ní ètí àwọn èèyàn láti ṣe gbogbo kíní wọ̀nyí. We know the truth, but kò ń ṣe pé à ń cover yàn kan ni. Ìyẹn ló jẹ́ mi bẹ̀rẹ̀ kan pé what do we do with those people? So I mean, I have to mention name because I know our activities is what is happening. Mi ò rò bí any true agitator will do what is happening. Ẹ̀yin náà mọ̀ pé.
Ẹ ṣé, inú mi dùn pé ẹ explain díẹ̀ nú ẹ̀ bẹ́tẹ̀. Nǹkan tẹ́mi kàn máa sọ fún Yorùbá Nation people ni pé kí gbogbo wa ká níbẹ̀rù Ọlọ́run. When we see a spade, let's call it a spade and not a digging tool. Kí gbogbo wa ká believe pé ìjọ́ kan wà tá a máa sùn tá à ní jí mọ́.
Of course.
Kò sírú owó ta ní tí ó lè ra ẹ̀mí wa padà. Kò sírú owó tá a gbà online or well, through gift, through what, tó lè ra ẹ̀mí wa padà. Tá a bá ti kú, ìdájọ́ ni. Ẹ jẹ́ kí gbogbo wa pátá, Yorùbá Nation, àtàgbà àtọmọdé wa, àtobìnrin àtọkùnrin, ká ní ìbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tá a bá ń ṣe, so that ìrìn àjò wa kò ń ṣe fún Yorùbá Nation nìkan, nílé wa náà, ìrìn àjò wa á dúró dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé, brother mi, God will bless you.
Thank you.
Ah, èèyàn tó tún tí mo rí sì ni sister wa Àbíkẹ́ Akínpẹ̀lú.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìdájí, whatever time we are. Ẹ ṣé tẹ́ gbà mí láàyè láti béèrè ìbéèrè mi. Màmá lóde, ẹ sọ fún wa pé a lè béèrè fún 30 ìṣẹ́jú lẹ sọ, ẹ sọ 30 seconds. So tí n bá lò ju ìṣẹ́jú kan lẹ má bínú. I try láti má lò ju ìṣẹ́jú kan lọ. Torí ìgbà tẹ́ bẹ̀rẹ̀ introduction, sọ pé Ẹ sọ second lóyìnbó, ẹ sọ ní Yorùbá ni.
60 seconds ni mo sọ, 60 seconds. That is 60.
Ẹni 60 ìṣẹ́jú, ẹ sọ ẹ̀kọ́ second ni ẹ pè ní ìṣẹ́jú, ẹ pè ní Second ní àṣà, ẹ ṣe dà bàbá mi.
Ìṣẹ́jú àáyá.
Ẹ sọ ẹ sọ ní second.
Yorùbá mi ò tún kò múná dáadáa.
Yes ma. Ẹ ṣé.
Yorùbá teacher, continue.
So, Mo tún gba pass mark Yorùbá jù yín bẹ́ẹ̀ yẹn.
Okay.
Ẹ ṣé o, ẹ má bínú. Ẹ ǹjẹ́ ẹ̀rọ yìí. Nǹkan mo fẹ́ bèèrè lọ́wọ́ yín ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú, wípé a mọ̀ pé nínú ìjàngbara yìí kò sí ká má sọ̀rọ̀ politics, a lè pín sọ́tọ̀ọ̀tọ̀. Ǹjẹ́ nípa kíní ECOWAS tí directorate bá wa gbé lọ níjọ́sí, ṣé wọ́n ti bá wa pátì? Nítorí èmi rò wípé nǹkan wà ńbẹ̀ tó lè ràn wá lọ́wọ́ fún ìjàngbara yìí. Ìyẹn number one. Then number two, lẹ́tà tán ni wọ́n kọ sí bàbá Tinubu nígbà tí wọ́n wọlé, ǹjẹ́ wọ́n tẹ̀lé iṣẹ́ content ẹ̀ bẹ̀ fún wa, bóyá ṣe discuss nípa referendum ni o àbí nípa another means of láti gba Yorùbá Nation yìí? Ó jẹ́ nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ meeting wa lénìí. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Ẹ ṣeun. Màá direct question yẹn sí ọ̀dọ̀ Barrister Odumosu.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé o ìyá wa Akínpẹ̀lú. Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ ti ECOWAS, ibi tí ọ̀rọ̀ yẹn dé, a wò pé ó better kí a appeal lórí ẹ̀. So àwọn lọ́ọ̀yà tí wọ́n ṣiṣẹ́ lé lórí àti àwọn ẹlòmíín náà tí wọ́n darapọ̀ mọ́ wọn, wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. A fẹ́ appeal lé lórí torí pé àwọn nǹkan kan wà tí ẹni tó kọ judgement yẹn tí ò sọ nípa ẹ̀ àtàwọn ibi tó sá sí. So a fẹ́ sọ fún pé ó ṣe mistake ńbẹ̀ yẹn, pé kán jẹ́ káwọn ẹlòmíín tún ọ̀rọ̀ yẹn wò. So ibi tí yẹn dúró sí nìyẹn. Èkejì, nípa ti lẹ́tà ta kọ, a fi kí wọn pé wọ́n kó àbọ̀ sí orí àléfà tí wọ́n gbé wọn sí. Lẹ́tà míì ṣẹ̀ṣẹ̀ máa lọ láti sọ fún wọn wípé àwọn Yorùbá ń kọ́ nǹkan báyìí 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 náà fẹ́ láti ọwọ́ federal government, ṣùgbọ́n a fẹ́ kó ìjókòó kó ṣiṣẹ́ díẹ̀ kó tó di pé lẹ́tà yẹn máa lọ ni. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dà. Ẹ ṣé, barrister. Sister Abike, thank you. Èèyàn tí màá tún pè sí ni bóyá brother wa Ẹkúndayọ̀. Mo ti pè yín tẹ́lẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, mi mọ̀ bóyá ẹ ṣì wà ńbẹ̀ because ọwọ́ yín ṣì wà lókè.
So tẹ́ bá ti sọ̀rọ̀ ń sìn, màá assume pé ẹ fẹ́ question béèrè mọ́ nìyẹn. Olú Ẹkúndayọ̀.
Aránṣẹ́ọlá, ó dà pé wọ́n ti padà sí di kí ni wọ́n lè pé Mr. Aránṣẹ́ọlá.
Mr. Aranṣẹ́ọlá, mi ò rí wọn, but mo rẹ́ lòmíì. But okay, Mr. Aranṣẹ́ọlá, okay, ah, ọwọ́ èèyàn dúdú lẹ fi síta, so gbogbo ẹ̀ dàkì mọ́ra wọn.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ èèyàn dúdú ni.
Ẹ káàbọ̀ sà. Ẹ béèrè
Yes, ma, mo kí wa pé a kú ètò. Àwọn olùbánisọ̀rọ̀ wa, mo kí yín gan, ẹ kú atótónu látàárọ̀. Mo kàn fẹ́ béèrè ni pé orílẹ̀-èdè wo ní Áfíríkà lẹ ti rí referendum tí wọ́n ṣe láì ṣe pé ìdàrúdàpọ̀ wà, tí United Nations wá fún wọn ní tán fi wá láti sọ pé tọ eléyìí tó gẹ́, ẹ jẹ́ kí ká ṣe referendum pé kí wọ́n lọ? Ìkíní nìyẹn. Ìkejì ni pé àwọn examples tẹ́ ń give ní Europe, mo wo Nàìjíríà, torí pé àwọn aṣòfin wọn náà máa ń sọ nílé ní ilé ìgbìmọ̀ aṣòfin wọn, àwọn aṣòfin race yẹn tàbí country tán fẹ́ lọ, pé wọ́n á gbé bill síta and all that, so pé a fẹ́ lọ, and they were asking for a referendum. Bó eléyà ṣe ṣe ní Nàìjíríà. So it looks like mo fẹ́ kẹ́ ẹ kàn kẹ́ touch àwọn areas wọ̀nyẹn. Ẹ ṣé.
Yeah. Dr. Oyefule, ṣé ẹ lè bá a dáhùn question yẹn kí n tó pe Barrister Ògèdè Odùmọ̀ṣù?
Ah, olóòtú, ẹ jọ̀ọ́, ẹ pé Barrister Odumosu.
Okay. Barrister Odumosu, you're on the spotlight.
Yes, ẹ ṣé mà. Àkọ́kọ́, mo fẹ́ sọ̀rọ̀ nípa ti ẹni country wo ní Africa ni wọ́n ti láti rí tán ti lo referendum. Mo fẹ́ refer yín sí
Láìsí pé wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú struggle to physical and
struggle ẹ lo struggle, but mo fẹ́
real battle.
Mo fẹ́ refer yín sí Sahrawi Republic àti Eritrea. Láti ara Ethiopia náà ti yọ, and wọ́n lọ sí court ní Tanzania, African Court of Human Rights or so ni wọ́n lọ ní Tanzania. Ilé ẹjọ́ yẹn dẹ̀ sọ fún ìjọba Ethiopia wípé kí wọ́n jẹ́ kí àwọn arábí yẹn, kí wọ́n jẹ́ kí wọ́n lọ ṣe referendum tó wọ́n fẹ́ ṣe, tó bá fẹ́ lọ. Wọ́n dẹ̀ ṣe referendum, wọ́n dẹ̀ ra kúrò lára Ethiopia. Mo fẹ́ kẹ́ lọ ṣe research lé lórí.
Yeah, but ìjà, I mean, wọ́n lọ lẹ́ pé wọ́n lọ lẹ́rọ̀ o, ẹ̀kọ́ tó di pé wọ́n lọ lẹ́rọ̀, a lot of battle really happened.
Assumption Mo mọ̀ pé wọ́n jà, just like bọ́n ṣe jà ní Sudan náà. But then a lè assume pé
And even Sahrawi African Republic, it was a real struggle.
Yes, nǹkan tí mi tẹ́ fẹ́ sọ fún yín ni pé a lè assume pé a máa jà bá a ní jà, but when we get to the bridge la máa cross ẹ̀. Ṣó yé yín sìn? So a lè ṣe débi tó yẹ pé a lè má jà, a dẹ̀ lè ṣe débi pé bóyá tíjà bá dẹ̀ wálé wálé, táwọn èèyàn bá sọ pé àwọn fẹ́ jà, then ó kù sọ́wọ́ àwọn èèyàn. Àwọn èèyàn wa náà ní decision, kì í ṣàwà. Ṣó yé yín sìn?
All right.
Ṣé ẹ wà satisfied, sir?
Oh, the same, that's my own line of thought náà nìyẹn. And then if we are to go, àwọn examples tá ń cite yẹn, àwọn leaders wọn in their legislative houses ni wọ́n papọ̀ tí wọ́n béèrè fún referendum fún orílẹ̀-èdè wọn. So ṣé ìyẹn lè ṣẹlẹ̀ ní Abuja?
Well, we can lobby our people. We can. Ọ̀rọ̀ ní kó tó di pé ẹ wọlé, wọ́n sọ̀rọ̀ nípa lobbying pé fún ọ̀rọ̀ referendum.
Tí a bá jẹ́ kán rí àǹfààní tó wà ńbẹ̀, àti pé tá a bá bá wọn sọ̀rọ̀ tí wọ́n wo gbogbo kinní yẹn lọ́tùn lósì, àwọn tí wọ́n believe pé regionalism ó pè, àwọn náà máa believe pé ó kẹ́ ẹ̀ jẹ́ ká ṣe referendum náà, ká obi tó máa já sí. So ó ṣeé ṣe, ó kù sí wa lọ́wọ́. Kì í ṣe pé a fẹ́ jẹ ẹ̀kọ́ wa, a lọ ń gé lórí lókè. A bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ. Àìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìjàngbara níbi pẹlẹbẹ, òun ló fa gbogbo ìfàsẹ́yìn tá à ń rí yìí. Ká níṣe la bẹ̀rẹ̀ níbi tó yẹ ká ti bẹ̀rẹ̀ ni, ó yẹ ká tún sí síwájú ju bá ṣe wà yìí lọ. So ẹ má yẹ kí n sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, torí pé àwọn kan ti sọ àwọn kankan tẹ́lẹ̀.
Ẹ ṣé, Barrister. Mr. Sunday Owóòtọ́mọ, ẹ béèrè question yín.
Yeah. Ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Question yẹn kan mo kàn fẹ́ béèrè. Mi mọ̀ pé ẹ ń rí mi, mo ń drive ni, ẹ má bínú.
A rí yín.
Okay, right. Ẹ bá mi tó béèrè question kan. Based on that, mo fẹ́ béèrè question yìí. Now, ìjàngbara yìí, ta ló tẹ̀ dá ìjàngbara yìí lẹ̀? One, àwọn wo ló dálẹ̀, àwọn wo ló mú olórí jáde? Báwo náà yẹ choose olórí yẹn? Now, ìgbà tó ń ṣe lọ, tí jàǹgbara yẹn táwọn èèyàn ti fara sí i, tó ti pọ̀ rẹpẹtẹ. Now, Onítìrí wá dé, àbí Onítìrí, I don't know, Madam Onítìrí, ìgbà tó dé, ṣé àwọn leaders tó ń ṣèjàngbara yẹn before kí Onítìrí tó dé, ṣọ́ investigate Onítìrí, mission ẹ̀ wá tó fi wá síbẹ̀? Ṣé wọ́n ṣe investigation? Because tíyàn kan bá wá sílé mi, ó fẹ́ ṣoore fún mi, ó fẹ́ ṣe nǹkan kan fún mi, ọ pastor kan fẹ́ ó rí ìran, ó ṣe kí náà ti ń pè, I will investigate this person. Ọlọ́run Elédùmarè mọ̀. Ó ṣe dáadáa fún mi, màá investigate yẹ. Ó ṣe burúkú, màá investigate yẹ. Kí ni mission tó ń gbé bọ̀? Ṣé wọ́n ṣe é k'Onítìrí tó wọlé sí wọn lára? Onítìrí wa wọlé sí everybody lára ń sìn, wọ́n wá ń pariwo Onítìrí. Well, that means we are àwa la gọ́ fún wọn o. Àwa ní àwọn tó jẹ́ kó wá wọn lọ gọ́ o. Kò ń ṣe Onítìrí nìkan o. Ó gba data wa, 5 million people. Wọ́n ní pé àwọn fẹ́ ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. I talk to them, àwọn tó wà nípa kinní. I talk to some of the people. Nǹkan tẹ̀ ń ṣe, ṣé pé wọ́n fẹ́ ṣe jàǹbá pẹ̀lú orúkọ wa àbí details wa? I don't know. Ní pé wọ́n ní pé wọ́n need referendum, wọ́n need referendum, pé tí wọ́n bá ti ṣe what's it called? Orúkọ tó ń gbà yẹn, 5 million, what do they call it? Ẹ má bínú, ta ló lè help me bẹ́ẹ̀ jọ? Kí náà fi ṣe ná? That names, kí náà fi ṣe? Yá, Olúwa ló mọ̀ o. Àwọn náà dẹ̀ mọ nǹkan tó fẹ́ fi ṣe, right? I talk to these guys them, yeah, àwọn tó ń pè àwọn media. I spoke to them. Mi gbọ́, ta ló sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ mú tara yín. Ara nǹkan tá a sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ẹ mú tara yín, for crying out loud.
Ara àwọn tá à ń sọ nìyẹn, ara àwọn tá à ń sọ náà nìyẹn.
Sorry, it's muted now. Sorry.
Okay, now Now, tó máa ń blame Onítìrí o, wọ́n gbọ́dọ̀ blame àwọn tó ń fi jẹ́ kó wọ̀ wọ́n láàrin o.
Mo ti mute wọn.
Wọn à sorry, yeah, mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. So kọjá àbèrè bóyá èmi bèrè bóyá ṣé wọ́n investigate wọn ni o. Question mi nìyẹn, ṣé wọ́n investigate Onítìrí kó tó wọ̀ wá láàrin or kó tó wọ̀ àwọn oníjàngbara láàrin? Yes, àwọn so called leaders.
Sister MC, ẹ unmute ara yín.
No.
Okay.
Ọ̀túnba, Mr. Ọ̀túnba Oseni lè bá dárù dáhùn question yẹn because he was one of them.
Daddy Òsèlú ò sí ń bẹ̀ mọ́, bá mi tó lè dáhùn.
Yes. No ní answer tí ẹ béèrè, bàbá Sunday. Mi ì dẹ̀ rò pé anybody náà tó ń ṣe kinní rẹ̀ náà find out pé ah, báwo ni tiẹ̀ ṣe jẹ́. Most of us that are there, maybe we are there by chance. I wasn't there as of that time, but when the things came up is when we are knowing what is actually happening.
Well,
Again, so no ní answer yẹn. And like I said nígbà tí mo sọ the other one yẹn náà pé if people are found wanting, we should know a way of, or we should deal with them. But who are those that are implementing the dealing with them? So ṣé mo dáhùn yín? Torí ọwọ́ mi lèmi náà sókè lórí referendum.
Ẹ má bínú, mi ò get no yín yẹn. No means pé wọ́n
Tó pé kò sẹ́ni tó investigate ẹ̀ tán béèrè nípa ẹ̀ báwo ló ṣe jẹ́.
Ṣé ẹ̀yin rò
Wọ́n find out, wọ́n rí nǹkan nípa ẹ̀ náà. There is nothing about her on Google.
Ṣé ẹ rò pé ó bójú mu? Ṣé ẹ rò pé ó bójú mu àbí
Ẹ kò bójú mu, wọ́n dẹ̀ ti ṣe mistake. Ṣe sọ mistake náà là ń rí sí now. We don't need to be fighting on this. Èrè àìṣe òun là ń jẹ lọ́wọ́ yìí.
Okay.
That should answer your question. No, it's the answer.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
And that's why we are being punished.
Èmi ò mọ̀ tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀.
Right of way, Barrister Odumosu. Barrister, right of way, please. Ajewole on the line. Kí mo lè sọ̀rọ̀ ẹjọ́? Ẹ bá máa.
Ẹ tí lè sọ̀rọ̀ sí àwọn kan ṣì wà tó nawọ́ sókè.
Ẹ tí lè sọ̀rọ̀.
Máa pè yín. Ẹ̀yin ẹ nawọ́ sókè. Tẹ́ bá nawọ́ sókè, tó bá tó time, máa pè yín.
Ìyálóde, ẹ jọ̀ọ́.
Mr. Francis, ẹ fẹ́ sọ̀rọ̀?
Nǹkan tí àwọn Mr. Otomo sọ ń sìn, èmi fi wípé the question shouldn't be who choose or who elected or who selected somebody to any office or to any Jangbara group. What is important is what has each of those who have been leading, what have they achieved? What they have achieved, has the achievement moved us an inch forward? If it has not, then you don't blame either of the parties. You blame all of them at a go. Ẹ má yẹ ká dá èèyàn kan sí pé ẹ kíní kan, kí ni wọ́n ti achieve lẹ máa bèrè, la máa jọ bèrè lọ́wọ́ ara wa pé àwọn nǹkan wo láti gbé ṣe táwọn èèyàn dẹ̀ rí pé ó jẹ́ kí nǹkan yìí nǹkan kó lọ síwájú. Tá a bá ti lè rí yẹn, èmi ò fipò yẹ kẹ́ máa blame anybody pé ó ní ọkàn pòun fẹ́ ṣe nǹkan báyìí, gbogbo nǹkan tó dẹ̀ gbàgbọ́ ó ń pursue ẹ̀, because tó bá yẹ pé ṣe lẹ́ni yẹn ṣe tó gbé wa lọ síwájú, a ní pariwo pé ó jáde. Ṣùgbọ́n tí ò torí pé kò gbé wa lọ síwájú làwọn èèyàn ṣe ń pariwo. Àwọn tó kù tán jọ ń ṣe ń kọ́, kí ni nǹkan àǹfààní wo lẹ́yìn Yorùbá Nation rí? Mi ì fẹ́ sọ̀rọ̀ jù ṣá, ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀.
Okay.
Ẹ lè pẹ́ ní tẹ́ fẹ́ pè.
Ẹ ṣe, yeah, all right. Francis Adefi, ẹ ò mú tara yín kẹ̀dẹ̀ gbójú yín síta sà.
Ẹ ṣe, olóòtú. Ìbéèrè mi ni pé nípa ìpolongo Yorùbá Nation, òun náà ni nípa flag wa, àwọn aṣọ tá à ń wọ̀, nǹkan kan. Ǹjẹ́ tí a bá wọ aṣọ Yorùbá Nation ní Nàìjíríà, ǹjẹ́ a tẹ òfin lójú ní nǹkan tó jọ mọ́ Yorùbá Nation tá a bá fún àwọn èèyàn wa láti yí pé bí ara àwọn nǹkan ìpolongo awareness pé nǹkan báyìí báyìí, ká fún ọ ní bí wear aṣọ nǹkan kan, flag nǹkan kan, ǹjẹ́ a tẹ òfin Nàìjíríà lójú?
Ẹ ṣe sà. Gẹ́gẹ́ bí barrister, màá pe Barrister Odumosu kí n tó lọ sí ọ̀dọ̀ daddy wa Oyèfúlẹ̀, then Dr. Tayo as well. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ máa bá a dáhùn question yẹn.
Ok, well, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè sà, kò sí nǹkan tó dá wa dúró téèyàn lè wọ aṣọ tó bá ní aṣọ Yorùbá Nation ní anywhere, ìbáàjẹ́ Nàìjíríà, ìbáàjẹ́ lókè òkun o, a lẹ́tọ̀ọ́ láti wọ̀ torí wípé ara ẹ̀tọ́ tí ìwé òfin bó ti Nàìjíríà o àti ti àwọn míì tó jẹ́ pé ìjọba Nàìjíríà fọwọ́ sí ní òkè òkun, ara àwọn ẹ̀tọ́ tó ń fún wa nìyẹn pé a lè ṣe nǹkan tó bá wù wá tí ò bá ti lòdì sí, kò lòdì sófin kéèyàn wọ aṣọ kan kọ orúkọ sí. After all, wọ́n ń wọ aṣọ tó ń kọ New York sí, tó ń kọ orúkọ ìlú míì sí. So téèyàn bá wọ̀, kò sí nǹkan tó lòdì sófin ńbẹ̀.
Ẹ ṣe, Dr. Oyèfúlẹ̀, ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa dáhùn.
Ó dà pé wọ́n sí on seat.
Okay.
Bí a kí Dr.
Dr. Tayo.
Ọláyínká.
Ẹ ṣe, olóòtú. Ìdá méjì ni mo ní. Àkọ́kọ́, tẹ̀lé ó sì kín Barrister Odumosu lẹ́yìn wípé kò sí òfin kankan tí èèyàn rú téèyàn bá wọ aṣọ Yorùbá Nation tàbí iléèwé ibìkan mo ti jáde, alumni, alumnus of a particular university. Ìdáhùn kejì tí mo ní ni wípé nípa nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tàbí nǹkan tó lọ láàrin ọ̀sẹ̀ 3 sẹ́yìn, nǹkan kan wà tèmi pè ní house cleaning. Ó dára kí directly in particular tá a mọ̀ wípé ó stand firm, clear, with a sense of direction. Everything they want to do is written. What is not written is not written. What is written is written and it's being done. Nothing they've written they disagree with. So we know the captain, we know the direction, we know the navigation. So directorate, we need to help at this point to streamline who is who. Nǹkan tí mo ń sọ in essence ni pé àwọn nǹkan wà tí wọ́n ṣe nǹkan tí ò dáa, wọ́n dẹ̀ ní ọmọ Yorùbá Nation làwọn at that point. Ilé wo nínú wa ló fẹ́ wọ aṣọ Yorùbá Nation lọ síbi tí wọ́n ti ṣe jàǹdùkú lọ́sẹ̀ tó lọ? So we have to clarify that. So iṣẹ́ wà tí Yorùbá Nation ní láti ṣe. Láti gé àfikún mi kúrú, kò sí nǹkan tó burú kéèyàn wá sọ pé òun fọwọ́ sí Yorùbá Nation. Ìkejì ni pé àwọn kan ti wọ aṣọ yẹn tán sì ti wà tí ò tọ́. So house cleaning necessary láti jẹ́ kó di mímọ̀ fáwọn èèyàn wípé this is what we stand for. Ẹni tí ò bá ṣe nǹkan tá a stand for, tó bá wọṣọ, tó bá dẹ̀ ṣe nǹkan tí ò tọ́, kò kí ń ṣara wa. Ìdí nìyẹn tá a fi lọ́lọ́pàá ní gbogbo orílẹ̀-èdè, tá a sì láwọn adájọ́. Bí àfikún mi ò bá dágara, inú mi dùn láti ṣàlàyé sí i, ṣùgbọ́n káwọn èèyàn lè ní àǹfààní àti sọ̀rọ̀, màá dákẹ́ báyìí. Ìdáhùn méjì ní tèmi. A lè wọ̀, ṣùgbọ́n tẹ́ bá wọ̀ níbi tí wọ́n ti gbá yẹn létí níjẹ̀rin, then ẹ̀yin náà wọ́n á rò pé bóyá ẹ̀yin náà wà náà wọ́n ti ń gbá yẹn létí ni. So there is a need for house cleaning by the leadership. Thank you.
Ẹ ṣeun. Dr. Oyefule, ṣé ẹ ní nǹkan kan láti sọ sí sà?
No, not really, because gbogbo nǹkan tí n fẹ́ sọ ní Barrister Odumosu àti Dr. Tayo ti sọ. Nípa pé nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, well, wọ́n ní pé ẹ jẹ́ a rántí pé gbogbo referendum tá ti ń béèrè fún, gbogbo self-determination tá ti ń pariwo, gbogbo awareness tá ti ń sọ fún àwọn èèyàn, a sọ ọ̀rọ̀ violence pẹ̀lú ẹ̀. Mi ò rántí anywhere tí violence come into this. So tí àwọn kan bá kó aṣọ Yorùbá Nation wọ̀, kán dẹ̀ lọ gba, kán kó charms lọ sí radio station, tó lọ gba radio station lọ́wọ́ wọn, tó dẹ̀ announce one whole hour, èmi ò rò pé bóyá gbogbo Yorùbá ló fọwọ́ sí irú action yẹn. Ṣe ló dẹ̀ ń pé ó remind èèyàn of ìgbà tí Ọ̀ká coup fẹ́ ṣẹlẹ̀ nígbà Babangida. Mi rò pé irú violent action with arms, mi rò pé irú yẹn ni Yorùbá Nation ń sọ. Tó bá dẹ̀ pé irú ẹ̀ là ń ṣe ni o, èmi ò mọ̀ ń pẹ́ o. Mo dẹ̀ pé a lot of people tí èmi náà bá sọ̀rọ̀, they were quite as equally alarmed and surprised by nǹkan tó ṣẹlẹ̀ last Sunday. So lára nǹkan tá a gbọ́dọ̀ wà careful nìyẹn o. Àwọn kan ń dárúkọ tibí, àwọn kan ń dárúkọ tọ̀hún. Ṣé èèyàn tó ń dárúkọ ẹ̀ yẹn, ṣé ó ti ní consultation pẹ̀lú vast majority of the people in the Yorùbá group, Yorùbá self-determination group, láti decide pé kàn ṣe báyìí? Èmi ò rò bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kàn ṣó wa pé nǹkan táwọn ibi meeting táwọn ti ṣe eléyìí nìyẹn tí everybody decide pé armed struggle, because I mean, kì í ṣe machine gun náà gbé lọ bẹ́ẹ̀, wọ́n ní àwọn arms lọ́wọ́ wọn tó lè gba radio station, tó lè announce for a whole hour pé bye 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 bye. That type of confrontational thing, mi rò pé that's the Yoruba way of doing things. Mi ní pé Yorùbá ò lè jà o, a lè jà, ṣùgbọ́n àkọ́kọ́ Àkọ́kọ́ plan ẹ̀ náà ká tó lọ jà ní, kì í ṣe irú five people going to take on a radio station. So mi mọ àwọn tó ń plan ẹ̀ o, mi mọ àwọn tó ń support wọn o, mi mọ àwọn tó ń fún wọn ní instruction o, bẹ́ẹ̀ mi rò pé vast majority of the Yoruba people náà wà aware. Mo ń sọ Yorùbá Self-Determination Group ni o. Mi mọ̀ bóyá wọn, vast majority of them or of us are aware. I am not, or I was not aware of it.
Okay, sir, ẹ ṣé gan ni.
Okay.
Pastor Prophet Ajéwọlé, tẹ́ bá ṣì wà on, ẹ béèrè question yín kí n tó béèrè àmì kí the last person bá mi tó rántí béèrè lẹ́ẹ̀kan ni mi ṣe tí ì fẹ́ pè wọ́n. Mo fẹ́ kí ẹni tí ò tí ì béèrè nǹkan question tẹ́lẹ̀ kan lè béèrè. So ẹ béèrè question yín sir, torí mi ò rọ́wọ́ yín lókè mọ́, mi mọ̀ bóyá ẹ ṣì wà nínú ilé. Ó dà pé
Wọ́n ti jáde.
Ó dà pọ́n ti jáde. Okay, ẹ bá mi tó one minute because a máa tó round up nsìn.
Yeah, question mi has to be based on a referendum. Tí tẹ́rí, the way I look at it pé agitation tá à ń ṣe, ẹ mọ̀ pé àwọn governors wa, some people, okay, they are not in support because they know if the nation should stand, àwọn nǹkan ìwàkiwà tó ń hù tá a fẹ́ kó ṣẹlẹ̀, èèyàn á wà stopped. Corruption, to some extent, we need to stop. And tó bá dẹ̀ wò ń wò pé àwọn ò ní rí kíní yìí ṣe, wọ́n ní kàkà kí eku má jẹ sèse àfìsàwàdà nù. They may not go when we say referendum ká tẹ̀lé. We will not win when it gets to that. I'm sorry, I'm not being pessimistic, but this is being real, because àwọn tó ń jẹ̀jẹ̀kújẹ wọn ò fẹ́. Ẹ wo gbogbo tó ń fún wọn ní south wọn, gómìnà, owó tó yẹ kán fi develop oúnjẹ wá ń yà àwa là ń jẹ, àwa Yorùbá là ń jẹ àjù náà. Some people, they may not bọ́n bá tẹ̀ ń jẹ north. I don't want to compare us pé ó wù wọ́n jẹ ni. We are talking of our own. We should see ourselves as Yorùbá and then we should cater for ourselves. They don't care about us. Bámbám ni mo yó, èmi ò mọ̀ pé bí ó ń pọmọ ẹnì kankan. Ìwà wọn nìyẹn, and we all know this. Sábà ń parọ́ fúnra lókù àfọ́n tó bá ń rí jẹnu ẹ̀ náà máa ṣe gbogbo tó ń ṣe wọn. Èló lowó tó ń gbé fún àwọn tó lọ ń da nǹkan lórí ìjọba àpá tó pé ojú kòkòrò àbí pé wọ́n fún wọn lówó tó fi ń ṣèṣekúṣe tó ń da nǹkan rú.
Bá mi tó, kí ni question yín? A fẹ́
Mo ti béèrè question mi, mo ní referendum. Oh, okay, maybe explanation mo give. Kí ni ẹ rò pé tá a bá ṣe referendum á pè wá? That's my question.
Dr. Tayo, ẹ jọ̀ọ́ sir, ẹ dáhùn question yẹn fún wọn.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣe olóòtú. Tá a bá ṣe referendum, yóò pè wá nítorí pé àwọn ọmọ ìlú ó sọ nǹkan tí wọ́n fẹ́. Ìdáhùn kejì, a ní ṣe referendum láàárọ̀ ọ̀la torí pé grassroots awareness kò tí ì débi tó yẹ kó dé. Ẹ̀kẹta, tí grassroots awareness bá débi tó yẹ kó dé, àwọn tí wọ́n wà lókè gan tán jọmọ Yorùbá, inú wọn ó dùn. Ọ̀dọ̀ àwọn díẹ̀ lè wà tó jẹ́ pé wọ́n ń ṣe nǹkan tí ò tọ́, wọ́n sì ti ní ọrọ̀ tó pọ̀, kò sì sí nǹkan tó kàn wọ́n. Igi dá ẹyẹ fò ní wọ́n, ẹsẹ̀ kan lẹ́sẹ̀ kan òde náà ni wọ́n. Irú àwọn bá ń wà, ṣùgbọ́n wọn lágbára, wọn sì pọ̀ tó ọmọ iléèwé gíga, high school, ọmọ college, ọmọ university, professor universities, àwọn tó ń ṣiṣẹ́ ní waterworks, àwọn tó ń ṣiṣẹ́ NEPA, àwọn tí wọ́n rówó náà san, àwọn accountants tí accounting bounce back, list it. Labour, yàtọ̀ fún àwọn labour tí wọ́n kàn mọ́ sọ nǹkan in the wrong way o, àwọn tó jẹ́ òṣìṣẹ́ gangan àtàwọn àgbẹ̀ tí wọ́n bá mọ nǹkan tí yóò jẹ́ àlàáfíà fún wọn lọ́jọ́ iwájú tí wọ́n bá dá dúró bíi Little Togo, àwọn dẹ̀ ju Togo lọ, Gambia, Yorùbá ju Gambia lọ, Senegal, àjù Senegal lọ, Republic of Benin, àjù Republic of Benin lọ. Tá a bá dá dúró, I respect the other people in the other border. Ẹ sì follow òfin wọn tá ẹ bá débẹ̀, táwọn náà bá dẹ̀ débí, wọ́n sì tẹ̀lé òfin wa. Tí gbogbo nǹkan yẹn bá wà, tí grassroots awareness bá wà done, tí àwọn èèyàn tó sọ̀rọ̀ lóko, tí wọ́n gbin ẹ̀pà, tí wọ́n harvest, tí wọ́n ṣe oil, tí wọ́n export, tí a ṣe bàtà fúnra wa, tá a wẹ̀wù fúnra wa, tá a ṣe everything fúnra wa, táwọn ọmọ lọ iléèwé, tí wọ́n jáde, tí wọ́n ríṣẹ́, tó lè tàn fi ní dá dúró.
Grassroots awareness ṣe pàtàkì. Tá a bá ṣe gbogbo yẹn tán, tá a bá ṣe referendum, definitely yóò pay wa, but kì í ṣe láàárọ̀ ọ̀la, kì í ṣe lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ ṣe, olóòtú.
Thanks a lot. I appreciate that. Thank you.
Oh.
Ẹ ṣé. The last and not the least tí máa pè, then I round up, ni Sister Abike Akínpẹ̀lú. After that, then a máa kọ tó ní lọ.
Ẹ ṣé ẹ Gbà mí láàyè lẹ́ẹ̀kan sí i. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè ni pé náà tí wọ́n sọ pé grassroots awareness pé kò tíì tó, because àwọn tí wọ́n sọ pé wọ́n ti gbà, tí wọ́n dẹ̀ ti mú àwọn èèyàn wa báyìí nísìnyí, mo mọ̀ pé àwọn èèyàn máa wá seek help from directorate financially and using àwọn tó tẹ̀lé nínú directorate. Ǹjẹ́ ó ní nǹkan kan tí a lè ṣe láti ti jẹ́ káwọn èèyàn wà aware wípé nǹkan tí wọ́n ń ṣe yìí pé ó ń kó bá wa, ó dẹ̀ ń fa ìrìnàjò sẹ́yìn, pé àwọn gan tó wà nínú wàhálà nísìnyí báyìí, pé wọ́n ní láti stop, because wọ́n stop o, wọ́n sì wà lórí pé àwọn làwọn gbé nǹkan dání, àwọn làwọn wọ́n dẹ̀ ti ń gbà á lọ́wọ́, wọ́n dẹ̀ pé ó yẹ kí gbogbo èèyàn support wọn. Ẹ jọ̀ọ́, ìyẹn ni mo fẹ́ béèrè pé ǹjẹ́ ó ní kankan tí ẹ̀ ń ṣe láti jẹ́ kán mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe yìí báyìí pé ó ń kó bá wa, ó dẹ̀ ń kó bá àwọn náà, kò dẹ̀ ràn wá lọ́wọ́? Because very soon tó bá wá béèrè help ní directory, mo sure pé ní close ICC request wọn o. Ẹ ṣé.
Ah,
Ẹ jọ̀ọ́ olóòtú, ṣé kí n sọ̀rọ̀ gbólóhùn kan?
Ẹ sọ̀rọ̀ sà.
Gbólóhùn kan tí mo fẹ́ sọ ni wípé ẹni tí directorate bá ránṣẹ́ kò nílò kó wá sọ fún directorate kó ṣe nǹkan fóun. Ẹni tó bá gbá yẹn létí, tó bá wá síbi directorate rẹ ní kankan níṣẹ́ pé kó wá lọ gbá yẹn létí, gẹ́gẹ́ bí bàbá Oyèfílẹ̀ ṣe sọ. So grassroots awareness is talking with the mouth and smiling and dancing and giving flyers and saying we can do this. So verbal, non-violence ẹni. So mi mọ irú àwọn tẹ́yìn ní lọ́kàn tẹ́ ní wọ́n lè wá bẹ̀bẹ̀ lọ́jọ́ iwájú pé àwọn nílò ìrànlọ́wọ́. But àwọn committee wà tí wọ́n ń ṣe nǹkan nípa yẹn tí wọ́n máa handle things like that. Èmi kàn fẹ́ mention non-violence method of awareness ni. So àwọn tí wọ́n wà ní charge lè continue, just to drop something in addition to Kẹtọ́ Àbọ̀yé Filẹ̀ sọ. Thank you.
Ẹ ṣé, thank you.
Now, àti náà gbàrà àti náà gbòòrò. So a máa fi ètò a fi rọ̀ sí ibi tá a wà ń sìn. So màá fa ìyókù sí ọwọ́ Barrister Odumosu.
Ẹ ṣé gan o. Oníyan ṣe, ọlọ́kà ṣe o, ẹ̀yin tẹ́ dẹ̀ bá wa jẹ́ náà, ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ àwọn panelist wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ dúró tì wá, tẹ́ wá sí ìpàdé tá a ṣe lénìí. À continue àti máa ṣe torí wípé tí a bá tí rí ibi tá à ń lọ, omi pa àti débẹ̀ ni bàtà bá débẹ̀ la máa sọ pé a ti rí ibi tá à ń lọ. Tí ò torí ẹ̀, ẹ jẹ́ ká dìjọ máa ṣe, ká dìjọ máa mú ètò náà lọ títí títí tí Ọlọ́run máa fi gbà fún wa. Ẹ ṣé, a dúpẹ́. Lágbára Ọlọ́run, ní aago 3 ọ̀sán ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ ká tún pàdéra wa. Ẹ ṣé gan, a dúpẹ́.
Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
Switch to Chrome to stay in sync across devices, so your tabs go everywhere you go. Fast.
From generation to generation, ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀, ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. From generation to generation, ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀, ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Omi tá a bá dà sórí. Ilẹ̀ ló ń bọ̀. Omi tá a bá dà sórí. Ilẹ̀ ló ń bọ̀. Tó bá dọjọ́ ọjọ́ kan. A ó jìyìn iṣẹ́ wa, a ó jìyìn iṣẹ́ wa o, Ọlọ́run ọba. Tó bá dọjọ́ ọjọ́ kan. A ó jìyìn iṣẹ́ wa, a ó jìyìn iṣẹ́ wa o, Ọlọ́run ọba. Èmi ni mo jù ẹ́ lọ. Ìwọ ló jù mí lọ. Lọ dá wàhálà sílẹ̀ nílé ayé. Èmi ni mo jù ẹ́ lọ. Ìwọ ló jù mí lọ. Lọ dá wàhálà sílẹ̀ nílé ayé. From generation to generation, ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀, ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan. Vanity upon vanity, all is vanity, vanity. Vanity upon vanity,